Fọ́nrán ìláfi kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tòní o. Dọ́là kan lẹ̀ ń wò yìí ní 2016 ẹ̀, nígbà tí Buhari sì wà lórí oyè. Buhari ti dórí oyè ńgbà náà, ṣùgbọ́n afẹ́fẹ́ Jonathan tó ṣẹ̀ kúrò lórí oyè, ó sì ń fẹ́ sínú ìṣèjọba Buhari, nítorí nígbà tí Buhari náà fi kó ń bẹ̀, nǹkan kékeré kọ́ ni dọ́là o. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ṣe fídíò yìí, official rate ló lò ó, nítorí ẹ̀ ló sì jẹ́ 200, torí black market ńgbà náà ó ju ₦200 lọ sí dọ́là kan. Ṣùgbọ́n lábẹ́ ìṣèjọba èmi ló kàn tá a wà yìí náà ní ìsìn, ẹ mọ̀ bá ń ka iye ₦200 tí arákùnrin yìí ó fi lẹ̀ o. Òun ló ṣe exchange rate sí dọ́là kan. Ó ti di méjì báwọn, ó jẹ́ 400. Ó yá, ó di mẹ́ta, ó jẹ́ 600 báwọn. Ẹ jẹ́ á ṣe mọ́ ṣe ìṣirò rẹ̀, mathematics. Ó ti di 600 báyìí, ó di 800, ó di mẹ́rin tó múlẹ̀ lábẹ́ ìṣèjọba èmi ló kàn ní o. Ó di márùn-ún, ó ti pé 1,000 báwọn, bóyá kò ní jù bá náà lọ. Ẹ jẹ́ á máa wò bọ̀. Ah, ó di mẹ́fà o, ó ti di 1,002. Ẹ jẹ́ á máa wò bọ̀ sí dọ́là kan ní o lábẹ́ ìṣèjọba èmi ló kàn. Ó di méje, ó ti di 1,004 báwọn. Ó yẹ kó ti tó báwọn. Ah, ó tún di mẹ́jọ, 1,006 nù. Yóò ti dá báwọn, yóò ti dá báwọn. Sí dọ́là kan ní o, 1,006, ẹyọ kan ló múlẹ̀. Àwa náà mọ̀ kí yín lórí ìkànnì bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé ní ìsìn crate ẹyin 5,500 ló ń ta ní ìsìn. Nígbà tí ìyá ìkọ orin yìí kò tí ì wọ́n tó bẹ́ẹ̀ nígbà náà, torí orin ti jáde, ó ti ṣe díẹ̀, ṣùgbọ́n ó sì wà relevant láṣẹ mú wá fún yín. Wọ́n wá sọ wọ́n ní crate ẹyin ó di 10,000 tọdún yìí má bàa fi parí. Àwọn tó ń tẹyin, àwọn ẹlẹ́yin gan ló sọ bẹ́ẹ̀ o, láwọn oní poultry. Ẹ bá nú ìròyìn lónìí, ó wà nú ìròyìn tàṣálẹ́ yìí, ó wà ní iwájú lọ́hùn. Ìròyìn lérèfé la wà yìí lónìí ní ọjọ́ 13 nù oṣù kẹwàá ọdún 2024. Kékeré tí ẹni tìyá tó kọ yìí, torí ìyá yìí ní talent, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní talent báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti sọ di ẹ̀dùn arinlẹ̀. Ṣùgbọ́n àwọn tó tiẹ̀ ti wá kọrin bíi 1950 something sẹ́yìn, àwọn professional singer gan, ọ̀pọ̀lọpọ̀ orin wọn ló sì wà relevant. Ó ṣe ti Fẹlá ní ká sọ ni, àbí ká sọ ti Gbénga Adébóyè, àbí ká sọ ti Adébáyọ̀ Adégbóyèga, àbí ká sọ ti Ọládòkun, àbí ká oríṣiríṣi orin bẹ́ẹ̀, gbogbo àwọn orin tán ti fi kọrin tí ìsọdún 10, tí ìsì 20 ọdún sẹ́yìn, gbogbo ẹ̀ náà ló sì ló ń wá sí ìmúṣẹ báyìí o. Kọ́lọ́ ń ṣàánú gbogbo wa o. Ní báyìí, ẹ jẹ́ á kọjá sí ibi party bàbá wa, bàbá wa Sunday Igboho. Bó ṣe ń ju àwọn fídíò yìí sí mi, lèmi náà ní n ó mọ̀ mú wá fún yín lẹ́yìn party ní rally. Ṣé kò tó kínú wá dùn wẹ́jẹ́wẹ́mú? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá bàbá wa sí. Bàbá náà ní jáde bọ̀ yìí o. Wọ́n ní ẹ kíra fún bá a bá pèrè akọni, àmọ́ fìdá lálẹ́ gà ràgà. Ọjọ́ ìyẹ́ wọn yóò sì mọ yẹ wọn síwájú ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìbànújẹ́ ò ní kàn wá, kò ní dàpọ̀ mọ́ ayọ̀ wa yìí. Yorùbá Nation, ìtẹ̀síwájú ni ó mọ̀ bá wa wọ ẹ̀yin tẹ̀sí ń bú atẹ́ẹ̀lá lọ school àgbé ìbò, kí ló kàn wá? Ẹ rí pa akọlà òun ni ẹ bá a ṣe pé nation lápò. Ẹ wo, á gbé èdè wa sórí, èdè wa lágbè sórí. Àwọn ò gbé èbó, a sì fẹ́ gbọ́, torí eléèbó gan ò gbọ́ Yorùbá. Àwọn aláìmọ̀kànmọ̀kàn ní máa ń fẹ́ èbó ṣe géèjì béèyàn ṣe lọ́pọlọ tó. Ó dá ẹni tí ò gbọ́ èdè Ìtàló ní ìsìn tàbí tí ò gbọ́ èdè Germany, èdè Dutch, ṣé á sọ pé orí rẹ̀ ò pé? Ṣé àwọn ọmọ Amẹ́ríkà máa ń sọ èdè Germany? Ṣé torí pé wọn wà gbédè Germany á lórí wọn ò pé? Ẹ wà á máa fi èdè òyìnbó, ẹ máa fi géèjì alágbà olórí ilẹ̀ wa táti máa sọ èdè wa ní tààràtààrà. Ẹ ń bá gbóyìnbó nìkan lórí ẹ pé orí ẹ̀yin tẹ́ ń rò bẹ́ẹ̀ gan, ó kù díẹ̀ káàtó fọpọlọ yín.
Òyìnbó wa jẹ́ kí ni òyìnbó ni èèyàn fi ń ṣe kí àwọn tó sọ òyìnbó títí títí. Ẹ wo ohun tí náírà tó dà mọ́ wọn lọ́wọ́. Ẹ wo fọ́nrán tá a kọ́kọ́ fi hàn yín. Òyìnbó òsì náà máa ń sọ kiri. Ẹ wo ohun tí náírà tó fìdí jálẹ̀ láàrin ọdún 1 sí 2. Ẹ ń wó lóyìnbó, olóyìnbó ni ó gbà yín lẹ̀ Nàìjíríà ládùúgbò tí àwọn tó gbóyìnbó tán kàwé tán fojú yín rí. Ẹ sì ń dódò lóyìnbó, ẹ tó gbọ́nsẹ̀. Fún gbogbo àwọn pẹ̀gànpẹ̀gàn tí Ọlọ́run gbé network wa dọ́dọ̀ yín, ń tẹ́ ẹ̀ mọ̀ láàfihàn yín báyìí o. Àwọn kan ti kọ́kọ́ wọlé o. Èèyàn 6 ló wọlé sí ọ̀dọ̀ Prime Minister. Àwọn kan ní ẹnu géètì ni, irọ́ ni wọ́n ṣe. Ṣé ojú yín fọ́? Ṣé ẹ ti rí báyìí? Torí àti ẹ̀fẹ̀ dá yín lóhùn tẹ́lẹ̀, ṣùgbọ́n kó lè wà nù record kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo nǹkan ló létò. Ẹ rí bí Yorùbá Nation ṣe ní ètò tó ó nù o. Gbogbo àwọn ọ̀mọ̀wé yín, ẹ mọye professor tẹ ní ní Nàìjíríà, ẹ mọye àwọn tó kàwé, ṣùgbọ́n tó ń fìwé kówó jẹ. Ẹ wá wo ẹni tí ẹ ní ò kàwé, ẹ wà wá tẹ́ ń tẹ́ láàkọlà sóhùn. Ẹ wo bí ọ̀nà bí ìṣe wa bó ṣe gúnrégé sẹ́ǹkẹ́kọ̀ọ́. Ẹ wo bí gbogbo ògbésẹ̀ wa sísẹ̀ ń tẹ̀lé bó ṣe múnádóko, ó mọ́yán lórí. Àwa náà gbọ́ èdè, a gbọ́ Yorùbá ìdè. Ẹ mọ́ fèdè kan, ẹ mọ́ fi yàn wá jẹ. Àwọn elédè náà náà wá dà wá rú, a sì ní gbà mọ́, torí a fẹ́ padà sí orísun wa níbi tá a ti mọ̀ ṣe di ara wa. Bá a bá jà, a fèdè ara wa jà. Bá a bá máa parí ẹ̀ náà, èdè ara wa la fi parí ẹ̀ bó bá ṣe parí. Kò jù bá náà lọ wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìrìn àjò yìí ti wà ní àkọọ́lẹ̀, ó ti wà ní ìwé ìtàn o. Ọlọ́run ó mú wa délẹ̀ ìlérí wa ní pátápátá porogodo. Ṣùgbọ́n ibi tí Ọlọ́run bá ìrìn àjò yìí dé pẹ̀lú wa yìí, àdúpẹ́, adá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run o fún mẹ̀sáyà tiwa tọ́lọ́run gbélé à lọ́wọ́.
Ojúmọ́ ti mọ́, ojúmọ́ ti mọ́, ojúmọ́ ti mọ́ mi nílẹ̀ yìí o. Ojúmọ́ ti mọ́, mo ríre o.
Ó kí àbí ẹ ṣe mo ní fìyún wọlé lóní fẹ́rẹ́ jókì ni ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rójú àyà ojú à. Ó dá o, inú ìròyìn náà la wà lónìí, ìpàdé ọlọ́mọ ìlú ẹ bá ṣe wọn fàwàdà pọ̀ tí ẹ̀ rí. Mo ti sọ fún wa, inú mi ń dùn, ayọ̀ mi ń kún. Bá gẹ̀ẹ́sì inú mi lónìí kò ní kọsẹ̀. Nítorí kíni? Nítorí rally àná. Oh God, my God, inú mi dùn gan, ayọ̀ mi kún. Bó o ní lọ́dọ̀ yín, bó o lójú ọjọ́ sáyọ̀ náà lẹ́wọ̀, ayọ̀ náà nítorí ayọ̀ mo fi yín lẹ̀ lánàá, ayọ̀ náà la tún pàdé lónìí o nínú ìpàdé ọlọ́mọ ìlú tòní náà ní o. Ẹ bá a bá ṣe báyìí, àràládá a tún fara mi wọlé. Àwa lọmọ aláràgbà ìdá ọjọ́ kan àrà kan bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá rẹ̀ nù ló jẹ́ pọ́ wọn lọ́ọ̀ ni á. Bẹ́ẹ̀ náà ni mo tún wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi tọrọ àforíjìn lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá torí àṣìṣe kan ẹnu mi, slip of tongue lánàá, níbi tí a ti ṣe live show tí mo ti sọ wípé ah, èṣù ò ní jẹ́. Wọ́n ní kí n mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́, mo sì ti gbọ́, torí wọ́n ní mistake ni. Wọ́n ní àwọn òyìnbó àti bàbá wa kan tó ṣètúmọ̀ Bíbélì sí Yorùbá, wọ́n ní wọ́n mẹ́ẹ̀ ẹ. Ṣùgbọ́n èèyàn náà, àwa tá a wá rí àṣìṣe yẹn, àwa ní ó wá yẹ ká mọ̀ túnbẹ̀ sí báyìí. Níbi tá a ti dárúkọ èṣù láàlú, wọ́n ní èṣù láàlú ara àwọn òjìṣẹ́ Ọlọ́run nílẹ̀ Yorùbá ni o. Wọ́n ló yàtọ̀ sí èṣù. Ẹ má bínú, onílẹ̀ ó gbè wá láṣẹ tó rárá. Àwọn onílẹ̀ ní ara àwọn òòṣàlẹ̀ Yorùbá ní èṣù láàlú, ògiri òkò, onílé oríta. Oníwọ̀n mọ́ kì í, oníwọ̀n mọ́ kì í, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé gbogbo wọ́n ṣe mọ́ sọ fún ṣọ́ọ̀ṣì náà àti gbogbo ẹ̀, èṣù lèṣù làwọn èèyàn mẹ́ṣù ló sì jẹ́ pé Sátánì ó yàtọ̀ sí èṣù. Ẹ jẹ́ ká mọ́ fi àwọn kìnnì, ká mọ́ fi ṣàkàwé ọ̀rọ̀, ká mọ́ fi kọ́ra wa, káwọn èèyàn lè tètè mọ̀, pàápàá jùlọ àwa Kìrìsìtẹ́nì. Bàbá dòní bàbá sì ń pray ṣọ́ọ̀ṣì, Ọlọ́run bẹ́sù wí, Ọlọ́run bẹ́sù wí ni. Ṣùgbọ́n ẹjọ́ wọn láṣìṣe ló wà ń bẹ̀, Sátánì ni. Ẹ sì rí wípé láwọn ibì kan nínú àwọn verse kan nínú Bíbélì náà, wọ́n máa kọ́ bẹ̀ pé Sátánì. Nígbà tí wọ́n sì máa kọ́ náà nínú Bíbélì, Sátánì nínú Genesis, Sátánì náà ní orébọ́, Sátánì náà ló rébọ́ látọ̀run, kì í ṣe èṣù.
Wà yé wa irú mistake yẹn ẹ̀, ṣùgbọ́n àwa náà ó ṣe ìwọ̀nba tá a bá lè ṣe láti mọ̀ tan ìmọ́lẹ̀ sí i. Ó dá o, ẹ mọ̀ jà dé ìnà pẹ̀lú, ẹ mọ̀ jà àbókò lọlé olóró, ká mọ̀ fi ọ̀pá pọ̀ lọ́pọ̀ lọ péjọ. Ẹ jẹ́ ń gbé gítà ilẹ̀ ẹ, kì í ṣe orin la wá kọ. Ìwọ tó ń bínú kémi àtàyà ká wá bọ́ sójú iṣẹ́ fún ẹ̀yin olólùfẹ́ wa lónìí, ọjọ́ 13 ní oṣù kẹwàá ọdún 2024. Ní báyìí, wọ́n wà máa gbé yín débẹ̀. Ẹ àkórí ìròyìn láti bẹ̀rẹ̀ ká tó wá máa wọnú abala lọ, àwọn abala lórí òjòrí. Àkọ́kọ́ náà, àkórí ìròyìn tòní láti gbọ́ tí wọ́n sọ wípé ogun tó ń ja Nàìjíríà kọjá ogun tí Israel fi ń ja Lẹ́bánónì lọ. Nídìí èyí, wọ́n ní ó sàn kàn kú sí Lẹ́bánónì ju kàn padà sí Nàìjíríà lọ. Ọmọ Nàìjíríà ló sọ bẹ́ẹ̀ tán wà ní Lẹ́bánónì. Ẹ mọ̀ pé láìpẹ́ yìí ní ìjọba àpapọ̀ náà ní àwọn gbé ọkọ̀ bàálù lẹ̀ tán fẹ́ fi kọ́ ọmọ Nàìjíríà wálé. Kì í sàn ọmọ Nàìjíríà nìkan ló wá bẹ́ o. A mú ìròyìn wá fún yín lánàá nípa ọmọ Kẹ́ńyà kan tó náà á bẹ̀. Oríṣiríṣi àwọn ọmọ orílẹ̀-èdè náà á bẹ̀. Nàìjíríà sì gbé ìgbésẹ̀, ṣùgbọ́n ọmọ Nàìjíríà ní rárá, èèwọ̀ ká mọ́ rí ní Paul wí. Wọ́n láwọn ò padà wá sí Nàìjíríà. Wọ́n ní ogun tí ń ṣẹlẹ̀ ní Lebanon, wọ́n ló pè àwọn jù. Mo wá ní sógun wà Nàìjíríà ni? Ogun oníjà Nàìjíríà? Ẹ gbọ́, ẹ mọ̀ bá kọ́ ọ́nù comment section. Ṣùgbọ́n sáà lè fi wéra àwọn ibi tó ti ń jàdú olóró. Ogun ebi náà, ebi ni ń jọ bí ẹni pé àwọn ará bí wọ́n mọ̀ ń tán sọ àgbẹ̀yìn débẹ̀. Ẹ ń wo fìlà ní fìlà wo ni mo tún bí ọ̀gá o. Bó ṣe máa ń rí inú alára àgbà ìdá Ọlọ́run náà ni ó fi wá dára gidi tí ò fi wá dá àrà tí ò wá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ nínú ìròyìn míì wípé ní October 1st tí orílẹ̀-èdè Nàìjíríà láwọn ń ṣe àṣeyẹ ìrántí ọjọ́ òmìnira, àjọ ajàfẹ́tọ̀ọ́ kan lórílẹ̀-èdè UK náà bá rè fẹjọ́ Nàìjíríà sùn. Wọ́n bá kọ petition lòdì sí Nàìjíríà. Kí ni petition tán kọ? Ó fẹ́ mọ́ jọrú eléyìí tí bàbá wa Sunday Ìgbòho náà sọ mí ti lánàá, ṣùgbọ́n on the 1st October gangan náà fi tiwọn sí. UK náà lè fẹjọ́ wọn sùn. Wá ń jọ bí ẹni pé gbogbo ayé ló ti mọ̀ wípé tá a lọ dálẹ̀ dálẹ̀ gan ta gan ni ọwọ́ rẹ̀ tó lé lára àwọn ọmọ Nàìjíríà yàtọ̀ sí ìjọba Nàìjíríà. Wọ́n tọ̀ ọ́, wọ́n rí i pé UK ni. Wọ́n wá rí ìfẹjọ́ àwọn olórí Nàìjíríà sùn UK. Ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí náà ní Nàìjíríà ṣe fìdí rẹmi ní UN tí wọ́n rí èèyàn dìbò fún wọn nítorí ọ̀rọ̀ human rights yìí náà ni. Ara petition tán kọ lòdì sí wọn náà rè. Á gbé yín débẹ̀ o. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ilé á sì láwẹ́láwẹ́, ojú ewé rẹ̀ ogun gbọ̀nàgbọ̀nà. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run fún wa lásìkò, ó sì tún fún wa lọ́rọ̀ sọ. Àní sọ̀rọ̀ sọ láṣẹ Ọlọ́run Èdùmàrè o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn dájọ́ kí gómìnà ìpínlẹ̀ Rivers Fubara kó tún ètò òṣùnà, ìyẹn bọ́jẹ̀tì 2027, torí ọ̀rọ̀ Fubara àti Wike ní Rivers ó ti wá ń lẹ́yìn báyìí, ó lẹ́tìkẹ́. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí àwọn pro Wike Assembly, mi ò ríbi tí National Assembly méjì ti wà nínú ìpínlẹ̀ kan. Àwọn kan bíi mẹ́ta wọn kóra wọn jọ, òní Fubara ń lò tó lè present bọ́jẹ̀tì fún, ó sì ń ṣèjọba lọ. Ńgbà ò jẹ́ pé àwọn tó yẹ kán bá ṣe ìjọba papọ̀ gan, Wike náà fẹ́ tẹ̀lé. Wike sì wà l'Àbújá. Ṣé Wike wá jẹ́ gómìnà ni? Tí gómìnà lẹ́ẹ̀sì ó ti fa ọ̀rọ̀ tí wá fa wàhálà báyìí, ọ̀rọ̀ tí wàhálà tí wá bẹ́ẹ̀lẹ̀ Rivers ní ìsìn. Ṣùgbọ́n Fubara náà tún ti gba ilé ẹjọ́ mi lọ pé ebi ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ló sọ̀rọ̀, ẹjẹ́ àgbà ilé ẹjọ́ gíga lọ tó jẹ́ gbọ́n wọn. Wàhálà so ní Rivers o. Ṣùgbọ́n àwọn èèyàn náà wá ń sọ fún Fubara wípé kó tẹ̀ jẹ́jẹ́ bóun ló ṣe máa fi èèyàn mẹ́ta tó máa fi ṣe ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn ló lọ present kìíní fún speaker tí wàá di méjì. Àgbẹ̀ndẹ́bẹ̀ tààràtà arábíṣe ń lọ lónìí nínú àkójọpọ̀ ròyìn. Nínú àkórí ìròyìn míì láti gbọ́ tán sọ wípé àwọn ilé ẹ̀ṣọ́ aṣọ́bodè, wọ́n ní àwọn fẹ́ máa ta epo fún ọmọ Nàìjíríà ní ₦630. Làwọn èèyàn bá pariwo pé ṣé ẹ ti ní refinery ni? Odidi NNPC gan àti IPMAN, àwọn independent marketers, 1,000 ló bá dé lọ́dọ̀ wọn, 1,000 something. Ẹ pé kí ló dé? Ìbò lẹ́yìn tí répo tẹ́ fẹ́ mọ̀ tà? Ṣé ìṣe epo gbàrọ̀gùdù náà? Custom bá ní àlàyé ń bẹ lórí rẹ̀, ìdí táwọn ṣe fẹ́ mọ̀ ta epo ní ₦630. Ìgbà wo lẹ́yìn náà bẹ̀rẹ̀ sí ní ṣe oil and gas? Ṣé ìṣepo pupa lẹ fẹ́ mọ̀ ta? Torí àwọn iye elépo pupa náà, oil and gas làwọn náà wà, àbí industry kan náà ní epo lépo ń jẹ́. Ṣùgbọ́n àgbẹ̀yìn débẹ̀ ń tààràtààrà. Ibo ni àwọn custom ti repo tó fẹ́ mọ̀ ta fún ọmọ Nàìjíríà?
Ẹ mọ́ tiẹ̀ tí ìnàgà á gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi la gbọ́ pé mínísítà fún defence, ẹ gbọ́, ṣe ẹ rántí mínísítà Bello Matawalle tán fẹ̀sùn kàn wípé òun àtàwọn bandits wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ní Zamfara ni? Wọ́n lóun ni wọ́n pè báyìí ó wípé ọkọ̀ bàálù ayára bíi eagle, ó kúrò ní ayára bí àṣá, wọ́n ní bí eagle lélẹ̀ ṣe yára ò bí ìdì. Wọ́n ní info lẹ́lẹ́lẹ́lẹ́ lókè ni. Wọ́n ní wọ́n sì ti ṣetán láti dojúkọ àwọn Boko Haram ní Sokoto. Ta ló wá ra ọkọ̀ bàálù fún wọn? Ṣé iléeṣẹ́ ológun ni àbí gómìnà Sokoto? Kí ló dé tó jẹ́ pé Matawalle ni wọ́n ní kó wá ṣe àyẹ̀wò, kó wá yẹ̀wò kán present ẹ̀ fún iléeṣẹ́ ológun? Àwọn ọmọ Nàìjíríà wá ń sọ̀rọ̀ sókè pé ẹni tí awuyewuye ń kùn lórí rẹ̀ bí ìgbà tí oyin bá ń kùn lórí èèyàn, àbí ìgbà tí ẹ̀fọn gan tó bá ń kùn létí èèyàn, tó bá fẹ́ jí èèyàn, tó fẹ́ jẹ́ èèyàn, wọ́n ní sóun ló yẹ kí wọ́n tún rán lọ wípé ẹ̀ ń tú ẹ̀ ń dè é, pé ẹ̀ ń fọwọ́ ara yín ṣera yín rèé o. Á gbé yín débẹ̀ o, á sì fi fọ́nrán rẹ̀ á fi hàn yín. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tí wọ́n sọ wípé NNPC àti àjọ IPMAN wọ́n mọ̀ síbẹ̀, wọ́n mọ̀ ti wọ́ra wọn lọ sọ́dọ̀ àwọn DSS o. DSS ló bọ́n parí ìjà. Ibẹ̀ làṣírí ti tú wípé NNPC tún jẹ ẹgbẹ́ independent marketer lówó ₦15 billion. Láwọn èèyàn wá ní kí ló dé tí wọ́n ń bọ ojú ara wọn jẹ́ báyìí? Kí ló dé tán ń jẹ gbèsè káàkiri? Ṣùgbọ́n DSS ti bọ́n dá sí. Bó ní DSS ti dá sí? Kí ló ṣẹlẹ̀ gangan? Àgbẹ̀yìn débẹ̀ ń tààràtààrà nínú àkójọpọ̀ ìròyìn lónìí o. Nínú àkórí ìròyìn táwọn fi káde ti abala àkórí ìròyìn lẹ̀ lónìí láti gbọ́ tí àjọ Poultry Association of Nigeria, ẹgbẹ́ páànù àwọn àgbẹ̀ tí ń tọ́jú adìyẹ, tí ń sin adìyẹ, wọ́n ti yarí o. Wọ́n ní 10,000 ní crate ẹyin kan. Ó bàdé mo bá lanu, mo ní mélòó gan ló wà nù crate? So pé 30 bá a bá wá pín èlé ló náà mọ̀ ta ẹyin kọ̀ọ̀kan. Àjọ wo ni mo sì wo fọ́nrán kan níbi tí gbajúgbajà ìkànnú àwọn celebrity ọmọ Ìgbò tó ti yarí, tó fi ṣe content yẹn, ó make sense bàjẹ́, tó rán ìkànnú àwọn ọmọ tí ń gbé lọ́dọ̀ rẹ̀ pé wàá rè bá ń ra sardine wá. Nìyẹn bá ra sardine méjì dé, ló wá ń retí change lọ́wọ́ rẹ̀. Ìyẹn bá lè lò lẹ́kọ́ fún 4,000 lẹ́kọ́ fún ẹ. Ó ní ẹ̀hẹ́n, sardine mélòó ló rà? Sardine méjì. Change dà? Ìyẹn ní kò sí change. Èló náà ta sardine fún ọ? 2,000 nìkọ̀ọ̀kan. Mélòó ló wà ní sardine? Bóyá ló tó mẹ́ta. Nàìjíríà reality lẹ̀ ń wò, kì í sí ọ̀rọ̀ eré, kì í sọ̀rọ̀ àwàdà, torí bó ṣe present ẹ̀, ó dàbí ká ní mo lè lò ní, torí copyright ni mi ò ṣe lè lò. Yóò ṣàlàyé kinní fún wa dáadáa. Ó yà ń lẹ́nu o. Sardine ẹyọ kan, agolo kan, ₦2,000. Ayé náírà ti wó. Ó dá gbé débẹ̀ tààràtààrà. Ìdí tí ẹgbẹ́ PAN tó fi sọ wípé àwọn ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀yìn crate kan ní 10,000, 5,500 náà ń tà lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ ìbáyìí. Ẹ̀yìn táwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù tó ń rí jẹ, tó fi ń jẹ protein rè, ṣé balance diet sì wà Nàìjíríà mọ́sá? Àgbèyìn débẹ̀, àjọ fi ṣàkàwé ọ̀rọ̀ nú àkójọpọ̀ ròyìn lónìí. Ní pápá jẹ́ àbọ̀dì sí àkórí ìròyìn tí abala sánáwọlé àkọ́kọ́ nú ẹ̀. Àkórí ìròyìn ni o. Orí abala sánáwọlé náà láàmú wọnú rẹ̀ lọ́n tààràtàrà nísìn. Ibẹ̀ láti gbọ́ wípé ẹgbẹ́ IPMAN àti NNPC wọ́n wọ́ra wọn túrú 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 lọ sọ́dọ̀ àwọn DSS. DSS ló mọ́ parí ìjà. Kí ló dé àsán jẹra wọn lówó? Àáfòyín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn sánáwọlé lónìí. Nínú ìròyìn sánáwọlé mi láti gbọ́ ohun tó sọ wípé ọkọ̀ reluwé parákùnrin kan tó jẹ́ ọmọ 50 ọdún lójú irin reluwé. Àmú fọ́nrán bí reluwé bó ṣe ń ṣe ní Òṣòdì. Àmú fọ́nrán, kì í ṣe fọ́nrán bí tó ti pa o, ṣùgbọ́n àkàwé fọ́nrán tó jọrú rẹ̀ àmú wá fún yín. Á sọ díẹ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi láti gbọ́ tán sọ pé olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, Honourable Abbas Tajudeen, ṣe rántí rẹ̀? Wọ́n ló forí àga rẹ̀ lẹ́ o fún ọ̀dọ́mọbìnrin kan láti ṣe àyájọ́ ọjọ́ àwọn ọmọbìnrin lágbàáyé. Ó dá o ní tààràtààrà, ẹjá wa mọ́ wọnú abala tí ó mọ̀ kàn, abala sánáwọlé àròjọ mùsùlùkùn. Àkọ́kọ́ nù ẹ̀ta àkọ́kọ́ mú wá, ẹjẹ́ àkọ́kọ́ mẹ́nu létí ẹgbẹ́ IPMAN àti ẹgbẹ́ NNPC. Ẹgbẹ́ IPMAN, ìyẹn Independent Marketers fún epo rọ̀bì ní Nàìjíríà, àti NNPC, ọ̀rọ̀ kàn wọ́n báyìí o. Wọ́n sì sọ wọ́n ní ìjà tó wà láàrin wọn, wọ́n ní wọ́n rí èèyàn bọ́n parí ẹ̀ o. Àfìgbà tán dé àgọ́ àwọn DSS láwọn èèyàn wá ní lórí ọ̀rọ̀ epo yìí náà, kí ló le tó yìí? Kí lẹ wá lọ sọ́dọ̀ àwọn DSS? Àwọn kan náà pè yín o.
Wọ́n lẹ́sẹ̀ o, ẹ̀yin fúnra yín lẹ wọ́ra yín lọ ọbẹ̀ tá ń wọ́ra wọn lọ́nbẹ̀. Ó ń jọ bí ẹni wípé àjọ IPMAN ló wọ́ NNPC lọ́bẹ̀. Bẹ́ẹ̀ náà la gbọ́ wọn ní ọ̀gá wọn tí wọ́n ti tọmọ kú fún lánàá, ìyẹn Mele Kyari, kọ́lọ́njọ́ kó bá wa tẹ ọmọ náà sáfẹ́fẹ́ rere. Wọ́n náà wà ń bẹ̀. Wọ́n níbẹ̀ làṣírí ti tú wípé kì í kàn sí ọ̀rọ̀ price nìkan, torí ọ̀rọ̀ price ló fẹ́ fa wuyewuye. Wọ́n ní NNPC ń parọ́ àti múròyìn yẹn wá fún yín lánàá. Àfẹ́ mọ́ sí àtúnwé asán mọ́ lórí ìròyìn yẹn tí wọ́n sọ wípé iye tí Dangote ń gbé fún NNPC, pé NNPC parọ́ fáwọn pé ₦1,010 làwọn ń gbé, tí ó sì rí bẹ́ẹ̀, tó dín sí iye tí wọ́n sọ. Wọ́n wá ní nísìn, wọ́n níbẹ̀ làṣírí ti tú wípé ₦15 billion ní àjọ NNPC tún jẹ independent marketers. Ah, nọ́mbà ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣùgbọ́n wọ́n ti wá bá wọn yọjú ẹ̀ báyìí. Ibi tí wọ́n wá yanjú ẹ̀ sí náà ni wípé wọ́n ní yàtọ̀ sí wípé IPMAN, àwọn ọmọ ẹgbẹ́ IPMAN, independent marketers, wọ́n lè máa wọ inú refinery Dangote wọlé jáde láti rè mọ́ gbépo. Wọ́n ní wọ́n lè wá mọ́ wá sọ́dọ̀ àwọn náà ní NNPC kan wá gbé epo tí ojú owó rẹ̀ jẹ́ ₦15 billion, pé lẹ́yìn náà àwọn ò ní gbépo fún wọn mọ́, torí àwọn jẹ wọn lówó. Owó kí wá ní kò yé wa láàrin wọn, wọ́n sàn jẹra wọn lówó gbogbo. Ó wá ń jọ bí ẹni pé gbogbo bí ní NNPC tán jẹ gbèsè sí, kó mọ̀ jẹ́ pé lọ́jọ́ kan á kàn gbọ́ tí àwọn báǹkì online tán mọ́ send lẹ́tà sẹ́yìn ọmọ Nàìjíríà, àwọn àtẹ̀jíṣẹ́ tán mọ́ send káàkiri, tán bá jẹ wọ́n lówó, àwọn owó gbọ́múlé láǹtà, kó mọ̀ jẹ́ wípé wọ́n á send àdírẹ́sì tó báyìí pé wọ́n mọ̀ send kíní sí mọ̀ sọ pé NNPC wọ́n jẹ àwọn lówó, ẹ̀yin lẹ́sì san o. Wọ́n ní lọ́rọ̀ kan, wọ́n ní wọ́n máa fi epo dí ẹ̀ láìpẹ́ yìí náà lẹ́NNPC ní gbèsè tán jẹ àwọn aráàlú òyìnbó lókèèrè náà, refinery táwọn ti rè mọ́ fọ epo kí Dangote refinery tó bẹ̀rẹ̀, wọ́n náà jẹ wọ́n ní trillion upon trillion million naira, trillion upon trillion million dollars, tí Dangote bẹnu àtẹ́lù wọn wípé kí ló dé tíjọba àpapọ̀ ó fọwọ́ sí ìtàn sì mọ́ wòran kí NNPC mọ́ fi epo rọ̀bì Nàìjíríà san gbèsè. Àsán jẹ aráalé náà lówó, wọ́n jẹ ará àta lówó. Lọ́rọ̀ kan, wọ́n ti ní kán wá fi gbé epo náà ní epo Nàìjíríà náà fi ń san gbèsè. Iléeṣẹ́ NNPC kì í sì ṣe ti Nàìjíríà mọ́, wọ́n níjọba ti yọ ọwọ́ ń bẹ̀. Abba Kyari, abájọ táwọn èèyàn fi ń sọ̀rọ̀ sí lánàá, wọn àti ẹ̀ka àánú rẹ̀ tọmọ rẹ̀ tó kú. Abba Kyari, Ọlọ́run ó ṣàánú wa lórí ọ̀rọ̀ NNPC. Ó dá onípápá àpá ẹjẹ́ wọnú Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré lọ, níbi tá a ti gbọ́ wípé olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin yẹn, Abbas, Honourable Abbas Tajudeen, ó mọ̀ dìde lórí àga o nígbà tí session lọ lọ́wọ́. Wọn ní tí ò sì yẹ orí bẹ́ẹ̀. Ta ló wá dìde fún? Kílé tó fi dìde? Wọ́n ní ọmọbìnrin kan tán gbà lálejò nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni o. Wọ́n ní ló bá fipò rẹ̀ lẹ̀ nítorí àyájọ́ ọjọ́ àwọn ọmọbìnrin lágbàáyé. Wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ náà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, tó jẹ́ wípé àwọn ọmọ primary school, wọ́n máa lọ sí State House, àwọn náà máa ṣe gómìnà fún ọjọ́ kan. Ah, tọmọ bá rè é bu ọwọ́ lu owó fún ẹbí rẹ̀ pé ó dá, ẹ bá ń gbé account Lagos, wọ́n ṣe dáadáa, pé ẹ bá ń gbé account Lagos, ẹ jẹ́ n kọ́kọ́ bu bíi ₦10 billion fún ẹbí mi náà, ṣe bẹ́ẹ̀ mi ní gómìnà lónìí. Kán wá dán wò, kán rè gbé ọmọ, kán wá dán wò láàrin àwọn youth, kán wá rè gbé ọmọ yahoo yahoo sí wọ́n dán tán, wọn ní dánrú ẹ̀ wò mọ́. Youth yín Nàìjíríà tó owó ti wọ̀ wọ́n lójú. Lọ́rọ̀ kan, á fi fọ́nrán ẹ̀ràn yín o, níbi tí ọmọ yẹn tó ti lead session, inú wa sì dùn. Eléyìí ń bu iyì kún àwọn ọmọbìnrin lágbàáyé. Tẹ́lẹ̀ náà máa ń fojú wo pé ọmọbìnrin ò lè dàbí ọmọkùnrin, ṣùgbọ́n ní ìsìn nílẹ̀ Yorùbá ń gbà kan bọ́ọ̀ bá ìbímọkùnrin, ó dà kí wọ́n sì ń ṣe gan ní ìsìn. Ìlú òyìnbó ló wọ́ta ẹ̀ dáǹdí ẹ̀ pé gbogbo ọmọ lọ́mọ. Bọ́ọ̀ bá ìbímọkùnrin báyìí, wọ́n á lóò tí ì bí adelé. Kí lorúkọ tán wọ́n pè wọ́n náà? Ah, ó sápá lórí bó bá máa bí ọmọkùnrin. Ẹ jọ̀ọ́, kí lorúkọ tán wọ́n pè? Ẹ bá ń kọ́ sábẹ́ comment section, mo gbàgbé ni, n ò rántí rárá. Ó ní orúkọ tán máa ń pè ọkùnrin báyìí pé oní òjogún, oní òkùnlé. Àṣà sáà lọ, àlè bẹnu àlè tẹnu àbùkù lu àṣà Yorùbá. Ṣé kò wá rí bẹ́ẹ̀ náà ni? Torí wọ́n fẹ́ ọmọbìnrin lọ́ta, ṣùgbọ́n ìyẹn ò wá dín ọmọbìnrin kù. Ọmọbìnrin, àìmọye ọmọbìnrin ní soríire, àìmọye ọmọbìnrin tó yẹ pé ọmọbìnrin gan ní ó kọ́ soríire nínú ilé ó tó di pé ọmọkùnrin ṣe. Ó ga o, kọ́lọ́n ṣàánú wa. Lọ́rọ̀ kan, ẹ bá ń tẹ fọ́nrán yẹn sí i ká wò ó bó ṣe lọ nílé ìgbìmọ̀ aṣòfin kékeré.
Guests who are coming in now.
Okay, thank you.
And something very important will happen, which I'm keeping to my own chest. So once they arrive, you will see it for yourself.
Honorable colleagues, it's my pleasure to announce the notification of award of Doctor of Philosophy to one of our members. This day highlights the challenges faced by girls around the world while celebrating their resilience, potential, and crucial role in shaping a better future. In recognition of this special occasion, we have the privilege of welcoming girls from public secondary schools across the Federal Capital Territory who are present today to observe our proceedings. Their presence is a reminder of the importance of investing in the education and empowerment of our young girls in Nigeria. Furthermore, the House is proud to introduce Ms. Isabel Anani, our speaker for the day. Isabel is a remarkable young leader and a girl advocate for gender equality. She is also the youngest member of the Technical Working Group for Adolescent Health and Well-Being in Nigeria, as well as a UNICEF Young Influencer. Isabel was chosen for this prestigious role after emerging first among candidates across Nigeria following an open call and a rigorous interview process. Throughout the day, she will shadow the Right Honorable Speaker, both during today's plenary session and in meetings, as part of our effort to empower young leaders. In the spirit of this celebration, I call on all honorable members to join me in a round of applause for Isabel and for all Nigerian girls who continue to demonstrate immense strength, ambition, and determination in overcoming barriers. Thank you very much. Miss Isabel, is she around? Please proceed. Honorable colleagues, for a moment, you have a new speaker. And I urge you to give her all your support and cooperation while she presides. Welcome, Ms. Isabel, to the Green Chamber and to the executive seat. I advocate for you. Congratulations. You may sit down.
Òun náà lẹ ti rí yẹn o. Isabel ló ti jókòó sórí ìjókòó àwọn àgbà. Ẹ ó fẹ́ bá àwọn àgbà jẹ. Wọ́n ní ọmọ tó bá mọwọ́ wẹ̀ yóò bá gbà jẹun o. Káwá lèmi ní Amabel tàbí kó jọ ọmọ mi, wọ́n ò ti kọ́ pé bó o bá ti débẹ̀, ìwọ kan bú ọwọ́ lu òfin tí ó fún Yorùbá Nation ní òmìnira lábàpọ̀nù Nàìjíríà tí a nù wọ́n. Ìyẹn náà mọ̀ wò lẹ́yìn ẹ̀yẹ mọ́tò Yorùbá Nation tó ti lọ náà mọ̀ juwọ́ sí wọ́n ní Amabel kan tó gbé gbèsè pé ẹ bá mú wọ́n ti buwọ́ lùwẹ̀, ó ti dòfin. Yorùbá Nation wà mọ́ yan fandafanda pé a ti gbòmìnira náà nù, kò jù bá náà lọ. Ó dájá gbọ́rọ̀ lẹ́nu Amabel o, ó àdírẹ́sì Ilé Ìgbìmọ̀ Aṣòfin.
I thank the Right Honorable Speaker and the entire House for the honor of assuming this symbolic position as Speaker today. Without wasting much time, I call for the first motion of the day to be moved by Honorable Kafilat Obara, Chairman, House Committee on Women Affairs and Social Development.
Ọmọ dáadáa, orí mi sì ń wú. Gbogbo ọmọ wa ní òṣòríire, atọkùnrin àtobìnrin, kò sọ ọmọ tí ò wúlò. Gbogbo wọn náà ní ipa tí wọ́n wá kúnlé ayé o. Ọlọ́run ò sì wá ní jẹ́ ká fojú sunkún wọn o. Wọ́n dàgbà, wọ́n ga jù á lọ láṣẹ Èdùmàrè. Àwọn fi àkó yìí a fi ń kí gbogbo àwọn ọmọbìnrin lágbàáyé, torí ọmọbìnrin tẹ̀ ń wò yìí hàn náà dìyà. Bí ò bá sì sí ìyá ńlé ayé, ta ni ó mọ multiply? Ó ti ẹ̀jẹ̀ pàwọn àwa bàbá bíi amọ́lá kọ́kọ́ ń ru ẹrù ọmọ kiri. Inú àpò méjì tọ́lọ́run fún wa, á di ẹrù ọmọ bẹ́ẹ̀, á wà á já fáwọn obìnrin, káwọn obìnrin tó wá rù fóṣù 9. Wọ́n bá sì rù fóṣù 9 tán, wọ́n wà á tún jálẹ̀ padà fún wa, yóò bá dọmọ sílé ayé. Àwọn nìyá wa, àwọn gangan lọ́lọ́run bùn ní ẹ̀bùn àpò tó ń gbọ́mọ sí, tó ń bí gbogbo ayé. Àwọn ni a lè pè wọ́n láwọn, a lè pè wọ́n lórísun ayé, torí gbogbo ọkùnrin tó kọ́kọ́ gbọ́mọ kiri náà, obìnrin ló bí wọn. Gbogbo ọmọ ló wúlò. Ẹ mọ̀jà mọ̀ ṣe dichotomy nù lé o. Ẹ má fọmọ wé ọmọ o, ẹ sì má fẹ́ ọmọ kan, ẹ má fi tọ́ ìkan, torí wọ́n ní bá a bá fọmọ wé mọ́ áálù kan pa. Ẹ má fọmọ kan tọ́ ọmọ kan. Ẹ̀yin ìyá tó yẹ pé àbígbẹ̀yìn lẹ̀ mọ́ fẹ́ràn jù, gbogbo ọmọ ní kẹ́ ẹ fẹ́ràn. Ṣùgbọ́n mo fẹ́ béèrè question kan, ẹ̀yin ìyá wa, kí ló dé tẹ́ ẹ mọ́ fẹ́ràn ọmọ kan jù kan lọ? Àbírọ̀ mo pa? Ẹ máa fẹ́ràn ọmọ kan jù kan lọ. Àwọn ọkùnrin àìsí ìṣe bẹ́ẹ̀ tí a àìṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n lóòótọ́, wọ́n ní ọkùnrin fẹ́ràn obìnrin Àwọn ìyá fẹ́ràn àwọn ọmọkùnrin, ọkùnrin fẹ́ràn ọmọbìnrin, ó máa ń rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó yẹ ká fẹ́ràn àwọn ọmọ yìí dọ́gbandọ́gba ni. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n já, wọ́n kó ìwà wa jọ sára wọn ni, ilé yóò já lára ti bàbá, ó lélẹ̀ tí ó mú lára ti mọ̀mọ́. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe déédéé pẹ̀lú àwọn ọmọ wa. Ẹ̀yin tọ́mọ yín sì ta títí dàgbà, tó jẹ́ pé ìkan ló sì rọ̀wọ́ mú náà, ọmọ méjì àbí mẹ́ta tẹ́ ẹ bí, tẹ́ ẹ wá ń fi ọmọ tó lówó lọ́wọ́ tẹ́ ẹ fi ń ṣe ìgbájú ìgbámú fún ẹni tí ò tí ì ní, tó sì jábúrò lélẹ́yìí tí Ọlọ́run gbọ́wọ́ ẹ̀ sókè, tẹ́ ẹ wá fi ń na ẹ̀gbọ́n lọ́rọ̀, tẹ́ ẹ fi ń na ẹ̀gbọ́n, tẹ́ ẹ fi ń nà ń pàṣán ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Òní la rí, kò sẹ́ni tó mọ̀la o. Àmọ́ ọmọ tí ó tọ́jú wa lọ́jọ́ ogbó o. Ó dá náà lẹ ti rí yẹn o. Ó yẹ wọn àbí ó yẹ wọn? Ó yẹ àwọn ọmọbìnrin wa. Ọlọ́run ó san wọn fún wa o. Ẹ̀sùn bẹ́yìn ìyá tẹ́ ẹ bí ọmọbìnrin Nàìjíríà, ẹ mójútó wọn dáadáa o, ẹ mójútó wọn dáadáa. Ohun táwọn ọmọ yẹn ń ṣe ní ìsìn ó kọjá bẹ́ẹ̀ o. Ọmọ tí ó bá jẹ́ àṣàmú, kékeré ní ti ń ṣẹnu ṣámúṣámú o, ṣàmú ní ti ń ṣẹnu ṣámúṣámú tí ó gbó lẹ́nu. Ó dáa o. Ẹ á wà mọ́ mú the last one wà fún yín nísìn. Eléyìí ni ó kẹ́yìn nínú abala sáná wọlé. Ó ní tí ọ̀rọ̀ reluwé tán ló pa arákùnrin kan tó jẹ́ ọmọ 50 ọdún torúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel ní ojú irin reluwé lóṣòdì o. Tí mo gbàbẹ̀ kọjá báyìí, tí mo rí àwọn ọlọ́jà tó ń ṣe wọ̀nyí wọ̀nyí wọ̀nyí, tí train sì ń bọ̀, ẹ̀sìn mọ́ àwọn train burúkú onírin lára, àwọn onírin gbágungbàgun, àwọn rin ògùn, àwọn irin burúkú. Kò dàbí train tó ń ṣe ní ìsìn tó ti dress, tó jẹ́ pé ẹ rò pé bóyá aeroplane ń bọ̀. Àwọn irin, àwọn train ayé àtijọ́ wọn lòun ló rọ̀lù lóṣòdì. Wọ́n gàn train báyìí ni, wọ́n dìrọ̀ mọ́ train báyìí ni. Ó ní agbára o. Ẹ jẹ́ ká máa ṣọ́ra wa. Ó lóyìnbó ní ìsìn, wọ́n máa ń fi barrier síbẹ̀ gbogbo ibi tí train bá gbà kọjá, tí mọ́tò fẹ́ gbà. Ẹ lè rí train láàrin jà. Kí ló dé tán kúkú pa ọ̀nà ibẹ̀ yẹn gan rẹ́ nú ọjà Òṣòdì? Bẹ̀ náà làwọn mọ́tò ń lọ gbágungbàgun. Bóun ni train station ó sì wà pẹ̀lú, bóun ni train station àti train rail ó sì máa wà pẹ̀lú ibi tí mọ́tò ń gbà kọjá? Níbí náà láìmọye ojú títì tẹ máa rí rail, tẹ máa rí ńbẹ̀ tán lò mọ́, wọ́n ti di ibẹ̀. Ẹ sì máa rí irin yẹn ńbẹ̀, ṣùgbọ́n wọ́n ti da kótà lé lórí. Ẹ máa mọ̀ pé train ti gba àárín ibi ìkọjá rí, wọ́n divert ẹ̀ ni. Torí wàhálà yìí náà ni, torí wàhálà yìí ni. Gbogbo kẹ́ tó dé bus stop Ìkẹjà Express yẹn, kí lórúkọ tó máa ń pe Ìkẹjà Express? Ó níbì kan tí èèyàn máa ń gbé mọ́tò gbà tó yẹ pé tí train bá ti ń bọ̀, wọ́n á dá yín dúró. Ó yẹ kí barrier wà ń bẹ̀, automatic ni, tó máa wálẹ̀ tí train. Kí ló dé tá à ń ṣe báyìí? Tàbí kán kúkú pa ojú rail yẹn rẹ́, kán rè gbégbá bòmíì. Ṣùgbọ́n owó náà náà fi kó jẹ. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn ní kẹ́ ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Tẹ́lẹ̀ láti ẹ̀mọ́ gbọ́ tán mọ́ ní magnet mọ́ wà lára rail, lára train, tán mọ́ ní magnet mọ́ wà lára train, pé tó bá ti súnmọ́ jù gan-an, tó bá ń lọ, yóò fà ọ́ mọ́ra ni. Àmọ́ bóyá àyè sọ ọ̀rọ̀ nìyẹn. Ṣùgbọ́n èwo ni kéèyàn máa tajà láàrin ibi tí train sí ń bọ̀, yóò sì ti máa fọn fèrè ẹ̀ kó tó kàn wọ́n lára? Wọ́n kàn rọra yẹ̀bá díẹ̀, wọ́n ní kó ń bẹ̀. Kí ló dé? Ọlọ́run mọ̀ sọ wa o. Ẹ̀yin náà mọ̀ sọ́ra yín o, torí Nàìjíríà, ewu ń bẹ lóko ló ń gẹ́nu. Àìmọye ewu, ewu tó ṣe é fòdà, tí wọ́n sì ń fi ẹ̀mí àwọn èèyàn sínú ewu. Ẹ̀yin náà mọ̀ fẹ̀mí yín sínú ewu o. Ẹ mọ̀ fúnra yín fẹ̀mí yín lélẹ̀ sínú ewu o. Àní rí jù báyìí lọ́nà abala sanáwọlé ní pápápá. Wọ́n wà mọ́ invite àyà kó wá gbé yín débẹ̀ nínú abala comment section lónìí. Àyà bọ́ bí ní pápápá gbé àwọn èèyàn wa débẹ̀, àwọn olólùfẹ́ wa. Ẹ mọ̀ pé ó á pàdé wájú. Ó dá o, àyà, ẹ káàbọ̀ sí dáadáa lédè o. Mo ti ń retí yín náà. Dúpẹ́ tí ẹgúnlẹ̀ láyọ̀. Sọ́kò òjèpo, torí epo wọn ní ìsìn Nàìjíríà o. Yìí tí ẹ ṣe wàhálà tí Ipman àti NNPC ń bára wọn fà tán, wọ́ra wọn lọ sí ọ̀dọ̀ àwọn DSS. Kọ́lọ̀ ń ṣàánú wa o. Ó dá, ẹ káàbọ̀ padà. Ibà àròyìn náà ní ibà gbọ́n débẹ̀, ibà káàbọ̀, ibà rìn gìnìgìnì tí kú mi àìtíkú yìí. Mo tún ti kó tí ń fi tíkú yín wá lónìí. Ẹ rẹ́rìn, ẹ wò, ẹ mọ́sá tàkìtì. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi náà ní ibà adẹ́rìn pòṣónú, ibà ìfẹsowápọ̀. Èmi ní ibà gbé wọn débẹ̀, ibà létéńté. Èmi náà ní ibà kéde fún Yorùbá Nation. Èmi náà ní ibà exudation, ibà go straight to the point, ibà rìn gìnìgìnì rìn gìnìgìnì Tí kò mí àti kò yò gínigíní. Ó dá o, ẹ wá wá nǹkan fìdílé kí n mọ gbé yín débẹ̀. Ẹ wá nǹkan panu àti olómi tútù, bó sì jẹ́ lẹ́yìn òdò náà ni tẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà tèmi bá ṣe ń bọ́ sójú sẹ́. Mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ owó ẹ̀yin èèyàn wá o, tẹ́ ẹ mọ́ bá wa pín, tẹ́ ẹ mọ́ wáyè nínú kò sáàyè, tẹ́ ẹ mọ́ fi wò wá. Ìròyìn àyà ìgan tó jẹ́ wípé àwọn tí mi ò tiẹ̀ lérò pé wọ́n lè rí, àìmọye àwọn tá a jọ lọ school náà tán ni, ṣé bọ́ọ̀ì láàyà, ṣé bọ́ọ̀ì àtọ̀gá rẹ̀ ni ẹ̀ ń bá wí bọ́ọ̀ì ìjẹ̀dùn rẹ̀ pọ̀ ní school. Àìmọye wọn náà ti pè mí pé, "Ọ̀gbẹ́ni, ìwọ ló ń jẹ́ Bọ́bì?" Pé, "Ọ̀gbẹ́ni, ìwọ ni níwọ̀ yìí, ìwọ lọ̀gbẹ́ni, ìwọ ni Bọ́bì, ìwọ náà ń wò pé mo mọ̀, èmi náà mọ̀ èèyàn nu, èmi náà léèyàn." Abẹ́rẹ́ nǹkan, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dá o, nínú àkójọpọ̀ ròyìn tòní tẹ́ẹ̀tún bá wa pín, ẹjọ́ ẹ tún bá wa pín lónìí kó kálé kó kákọ́ àti ìpọ̀ tó bó tiẹ̀ jẹ́ pé àwa èrò rẹpẹtẹ ń bí, ṣùgbọ́n à ń wá èèyàn. Èèyàn yàtọ̀ sérò, èèyàn làwa ní ìdí ń bí, àwọn èèyàn tọ́lọ́run fún lọ́gbọ́n tá a kẹ́kọ̀ọ́ látara wọn. Ẹ̀yin lọ̀gá wa o. Ó dá o, láì dènà pẹ̀lú láì fàsìkò ṣòfò. Àkọ́kọ́ nù àwọn òròyìn tá a kọ́ mọ́ mẹ́nu lé lónìí, ó ní ti ọ̀rọ̀ àwọn ẹ̀ka Poultry Association of Nigeria. Àgbẹ̀ náà là á pè wọ́n, ṣùgbọ́n àwọn iṣẹ́ àgbẹ̀ tí ń gbin irúgbìn, àwọn àgbẹ̀ animal, àwọn àgbẹ̀ ẹranko làwọn eléyìí. Wọ́n ní ẹyin crate kan máa tó di ₦10,000. Làwọn èèyàn bá pariwo, wọ́n bá kọjú sẹ́gbẹ̀ẹ́ pé à sàn gbọ́ ni àbí nǹkan kan ló dún létí àwọn tó ring alarm. Mo ní ẹ gbọ́ déédéé ní tààràtààrà. Àwọn ẹgbẹ́ ẹlẹ́dìyẹ, wọ́n ní àwọn ẹgbẹ́ ẹlẹ́dìyẹ wọ́n ti kìlọ̀ fún ìjọba àpapọ̀ wípé kí ló dé ńgbà tẹ́ bá ń pín subsidy tẹ́ kì í rántí àwọn iléeṣẹ́ oúnjẹ, pàápàá jùlọ ń tẹnu oúnjẹ. Wọ́n láwọn gangan ló yẹ ká ẹ mọ́ fún subsidy, kì í sáwọn arìnrìn àjò sí ilẹ̀ mímọ́, pé béèyàn ò bá jẹun kánú kò lè rìnrìn àjò sílẹ̀ mímọ́. Làwọn Nàìjíríà náà bá bá wọn gbé pé bẹ́ẹ̀ ni, ẹ wíire, òótọ́ ni. Gbogbo bọ́n ṣe ń fún wọn subsidy látijọ́ yìí, wọ́n ní wọn rántí àwọn rí. Ó dà, wọ́n ní ṣùgbọ́n àwọn ń fi àsìkò ìṣèkìlọ̀ o gẹ́gẹ́ bí ẹgbẹ́ Poultry Association of Nigeria, PAN, pé ìjọba àtàwọn ọmọ Nàìjíríà pé bọ́n bá sọ crate ẹyin kan di ₦10,000, wọ́n ní 5,500 làwọn ń tà báyìí. Wọ́n ní ṣùgbọ́n yóò fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, yóò di 10,000 kọ́dún tó jalẹ̀. Làwọn ẹ̀wọ̀n á ní kí ló dé gan-an náà, ṣeré àjẹpajúdé náà wà á pọ̀ jù bí ìgbà tẹ́ fẹ́ fi ìdajì owó lé ní. Wọ́n ló tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àwọn ní àmúyẹ méjì tán lè fi ṣe excuse. Làwọn èèyàn wá ní ẹ̀sìn àwò. Ẹ̀sìn rántí ń pé nù ròyìn lérè fi amúwá fún yín gbogbo bí dọ́là bí ṣe ń na náírà pa. Ẹ wo ìgbà ti Buhari tá a láyé Buhari gan bó ṣe rí Nàìjíríà tí ò bá àwọn èèyàn lára mu. Ẹ wo iye tán ṣẹ́ dọ́là, ẹ wo iye tán ṣẹ́ pound, ẹ wo iye tán ṣẹ́ euro, ẹ wá wo iye tán ṣẹ́ ní ìsìn. Wọ́n ní ẹ̀yin náà ẹgbẹ́ kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ara wọn. Wọ́n ní àmúyẹ àkọ́kọ́ táwọn fẹ́ fi ṣe excuse fún ọmọ Nàìjíríà nù pé ẹgbẹ́ kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ńgbà táwọn ń ṣẹ́ dọ́là ní 350 láyé Buhari ńgbà náà, pé tó wá fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lóòótọ́ náà, ó dàpọ̀ ó tóbi lóòótọ́, ó dàpọ̀ fò sí bíi ₦700 kí Buhari tó kú ńbẹ̀, torí ńgbà tí Buhari kọ́kọ́ wọlé ló bá 350 dé. Afẹ́fẹ́ ti ìjọba Jonathan ó sì ń fẹ́, ṣùgbọ́n fẹ́rẹ́gẹ́dẹ́ ló fò, ó fẹ́ wọ 750 tí n bá rántí dáadáa. Ṣùgbọ́n ẹ wá gbé 750 kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ iye tó ń ṣẹ́ dọ́là lẹ́nìí lábẹ́ ìjọba èmi ló kàn, 1,500 and something. Wọ́n ní ṣé ẹ rí pé bígbà tán gbé ìdajì lé ní ẹ̀rọ 750, ó ti ẹ̀ ju 1,500 and something lọ, yóò ti bẹ́ẹ̀ fẹ́ wọ 1,600. Pé sóun lẹ wá ń bú àwọn sí pé gbogbo ohun tí ẹ̀dìyẹ sì ń jẹ, ìlú èbó náà ti ń kó grain wá, pé tẹ́lẹ̀ níjọba máa ń fi grain ṣe incentive fún intervention tó máa fi ṣe ìrànwọ́. Wọ́n ló ti tó ọdún 3 ní ìsìn tíjọba ti rántí àwọn. Wọ́n ní gbogbo owó tó yẹ kán kó sórí oúnjẹ, wọ́n ní àwọn tí ń rìnrìn àjò lọ Mẹ́kà, àwọn tí ń rìnrìn àjò lọ bùnmíì, wọ́n lòun náà ń kó fún. Wọ́n ní tí ò nídìí náà ń fi subsidy ṣe. Wọ́n lẹ́lẹ́kejì ibẹ̀ ni wípé owó epo náà ti wá gbówó lérí. Bọ́n bá máa kó àwọn produce àwọn láti oko báyìí bọ́ sí gbòòrò, wọ́n ní àwọn onímọ́tò ò jẹ́ káwọn gbádùn. Wọ́n láwọn táwọn tún wá ní mọ́tò, wọ́n láwọn ò répo, wọ́n lówó epo ó ti wá gara. Ṣé ẹ̀ wá rí pé excuse wọn ó lẹ́sẹ̀ ńlẹ̀, ó lẹ́sẹ̀ ńlẹ̀ o? Wọ́n tún wá sọ, wọ́n ní owó adìyẹ fún ara rẹ̀ gan ó ti kọjá àlà, àti oúnjẹ tádìyẹ ó jẹ ní àwọn feed tí àwọn miller ń tà fáwọn, torí wọ́n ní ó ní oríṣiríṣi oúnjẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ní broiler wà, layers wà. Wọ́n ní oúnjẹ wọn yàtọ̀ Ìmíì ní èkùrọ́ wíníwíní nínú, kì í ṣàgbàdo nìkan. Wọ́n ní gbogbo kínní iná máa ń lọ̀pọ̀. Ìmíì ní ẹja gbígbẹ wíníwíní tán ti lọ̀pọ̀. Wọ́n ní eléyìí ní máa ń ṣokùnfà kí ẹdìyẹ yé dáadáa. Wọ́n ní ẹyin sì ní source of protein tó dàbí ẹni wípé ó ṣẹ́kù fún mẹ̀kúnnù Nàìjíríà. Wọ́n lòun náà ni ìjọba ń wo àwọn ìràn ní ìsìn. Mi náà sì máa ń gbọ́ program kan, wọ́n máa ń pe máa nǹkan wá báyìí tán ní káwọn èèyàn wá mọ́ invest sínú adìyẹ. Máa yẹn náà sọ wípé àwọn tí àwọn jẹ́ àgbẹ̀ onípótìrì ẹlẹ́dìyẹ, wọ́n láwọn èèyàn ti kó gbá wọlé. Ẹ wá ń retí kó ń jẹ kó mọ̀ wọ́n, yóò wọ́n. Wọ́n ní àwọn èèyàn wá ń bi àyà àyà wá ń bi mí wípé, ọ̀gá mi, ṣé ẹ rántí balance diet tán kọ́ wa nínú home economics ńgbà náà? Mo ní mo ṣe home economics rí, mo dáná dáadáa ní sùkúù tí wọ́n wọ kìíní síwájú báyìí. Ó ní ṣé ẹ rántí? Mo ní mo rántí. Ó ní ṣé balance diet sì wà Nàìjíríà? Mo ní táwọn èèyàn ń jẹun tán rí tí wọ́n rí tó wù wọ́n jẹ ni wọ́n ń dárúkọ balance diet lọ́hùn-lọ́hùn, pé so ti jẹun ni wọ́n mọ̀ nísìn kò sí so yóò pé ń tẹnu wọn bá bà pé àìmọye delicacy ni wọ́n ti fọwọ́ ara wọn create báyìí nínú austerity èmi ló kàn. Ẹ̀gbọ́n tí ìyàwó amúrò ní austerity ayé ìgbà yẹn gan-an kò láfiwé lẹ́gbẹ̀ẹ́ austerity ìsìn, pé ìyà ni austerity abẹ́ èmi ló kàn bá dé. Bẹ́ẹ̀ náà níjọba sì ń ṣèlérí fún yín pé ẹ sá mọ́ ní sùúrù, ẹ sá mọ́ ní sùúrù, ṣùgbọ́n owó sùúrù yín wọ́n fi ń jẹ̀jẹ̀kújẹ, wọ́n ń waste ẹ̀ o. Lọ́rọ̀ kan o, àwọn ẹgbẹ́ pàǹtí ní àwọn kan fẹlẹ́ ìṣèkìlọ̀ ni ó ṣeé ṣe o kọ́dún tó parí. Mo ní ó dá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ kú ara fẹ́ra ku oúnjẹ gidi o. Oúnjẹ gidi ti dolóògbé ní Nàìjíríà, ń táwọn èèyàn rí ni wọ́n ń jẹ ní ìsìn. Ẹgbẹ́ náà tún máa lo àǹfààní náà láti rán ìjọba létí pé nígbàkúgbà tí wọ́n bá fẹ́ gbé intervention kalẹ̀ faraàlú, ìyẹn owó ìrànwọ́, wọn ní kí wọ́n mú ọ̀rọ̀ oúnjẹ ní bàdà o. Wọ́n ní àwọn táwọn jẹ́ àgbẹ̀ olóúnjẹ ní kí wọ́n máa fún ní subsidy, kán máa fún ní priority náà kán tó máa rántí àwọn arìnrìn àjò, pé pàápàá jùlọ tí ìjọba bá tiẹ̀ lè gbọ́n débi wípé kó tiẹ̀ ṣe ìdajì owó subsidy tán yọ lórí epo náà máa dà sí industry àwọn àgbẹ̀, pé yóò jẹ́ káwọn youth Nàìjíríà kan lè kọjú sí àgbẹ̀. Youth wo ló fẹ́ rè mọ́ ọmọkọ lábẹ́ oòrùn, ló fẹ́ rè mọ́ ṣiṣẹ́ pákáleke fùrọ̀dán yín? Nítorí pé wọ́n ká sí àgbẹ̀ sí i, kò sẹ́ni tó fẹ́ lọ́ọ́ kàwé ní yunifásitì tí ó rè ṣàgbẹ̀. Ṣùgbọ́n tí nǹkan amáyédẹrùn, àwọn ìmọ̀ ẹ̀rọ civilized, ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tó bá wà ńlẹ̀, tó jẹ́ wípé nǹkan kéékèèké náà kàn máa fọwọ́ ṣe tán máa fi làágùn. Ẹ wá wò bọ́n ṣe ń kọ bèbí, èmi ò rí ebè ń bí rí pé wọ́n kọ ebè, wọ́n kọ ebè báyìí ní hip hip, ń ò rí rí. Wọ́n máa ń tulẹ̀ ni. Ó ní tractor kan báyìí tí yóò bí ìgbà téèyàn turn ilẹ̀ upside down, tí ó turn ẹ̀, wọ́n wàá fílẹ̀ kó rẹ́gún. Lẹ́yìn ìgbà náà, ẹ̀ tí ẹ̀ ní rí èèyàn tí ń gbin nǹkan bí pé èèyàn ní ń gbin nǹkan, ẹ̀ lè rí. Ah, ó lè mọ̀ ga o. Bọ́n bá sì gbìn náà, ẹ̀ lè rí ibi tán ti ń ro oko, nítorí ó ti ní nǹkan kan tán tẹ̀lẹ̀ tí ò ní jẹ́ kí koríko wù. Ah, ó dìgbà tán bá bẹ̀rẹ̀ sí ní náwó tractor, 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 fertilizer, kò sí nǹkan kan orí ẹ̀. Ìdí nìyí tí àwọn ẹgbẹ́ ẹlẹ́dìyẹ wọ́n ní ara òrókùn ara òrẹ́dìyẹ o. Wọ́n ní tàn bá gbé price, wọ́n ní tàn bá gbé new price dé, wọ́n ní kí ìjọba, wọ́n ní kó mọ̀ sí ẹ̀yin ọmọ Nàìjíríà ń kàyéfì o. Wọ́n láwọn kọ́ o, wọ́n lọ́wọ́ ìjọba ló ti wá o. Wọ́n lọ́rọ̀ petrol náà kan wá solution sí o. Wọ́n ní ìdí ń ro ẹdìyẹ tó ń yẹyin. Mo ló ga o, torí àwọn èèyàn ti fẹ́ wọn tẹnu àbùkù lù wọ́n pé sẹ́yìn lẹ̀ ń yí ẹyin ni, ẹ bá àwọn ẹdìyẹ yín ní yí ẹyin, ṣùgbọ́n ẹdìyẹ tí ń yí ẹyin náà nǹkan kọ́ ni ó jẹ. Wọ́n ní owó ni ó jẹ, kò ní í jẹ àgbàdo, torí owó náà fi ra àgbàdo. Ẹ rò pé àgbàdo lẹ́dìyẹ ń jẹ? Ayé ìgbà kan tó máa ń kọ́ wa ní primary school nínú ìwé aláwìyé pé kí ló ń jẹ ẹdìyẹ? Àgbàdo. Kì í ṣàgbàdo, owó ló ń jẹ ẹdìyẹ. Owó ló bá dé ní ìsìn, kọ́lọ̀ ṣàánú wa. Ó dá àwọn ẹja kó ń bẹ̀ wọn bóyá ìjọba ò rántí wọn. Èmi náà fẹnu sí, mo fọwọ́ sí, mo fi gbogbo ara sí wípé kí wọ́n fún àwọn àgbẹ̀ ní subsidy. Ebi ìjọba jáde ní ìsìn tán ní àwọn ti save million per millions lágbà táwọn ti yọ subsidy kúrò lórí epo. Kán kó fún àwọn olóúnjẹ, kán subsidize oúnjẹ, Kán subsidize ẹ̀ wọ́n bá ti mọ̀ pé àwọn ò fẹ́ sí border. Ṣùgbọ́n ẹ̀yin náà rí inú ìròyìn lérèfé bọ́n báwọn èèyàn ṣe ń dọ́gbọ́n àti kó oúnjẹ wọlé fàyàwọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe rí yẹn, kì í ṣèrẹsì nìkan náà ń kó wọlé, wọ́n ń kó nǹkan míì mọ́. Ṣùgbọ́n àwọn custom, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ó dá o ní pápápá wà bọ́ọ̀dì sọ́dọ̀ àwọn custom náà báyìí, níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn mú àwọn fàyàwọ́ kan, àwọn smugglers tí wọ́n fẹ́ gba North smuggle epo, wọ́n fẹ́ gbà smuggle ẹ̀ lọ sí Cameroon. Wọ́n wá sọ, wọ́n ní àwọn ti mú wọn, ọwọ́ ti bà wọ́n àtàwọn àtepo tó fẹ́ jí lọ, torí owó Cameroon ti jowó Nàìjíríà lọ, ó ti lu náírà pa. Owó Benin ó ti ju ní ìwà mọ́ ti Niger. Wọ́n láwọn bí iná ń kó lọ bí ìgbà téèyàn ń kó epo rọ Amẹ́ríkà náà ni, torí tán bá máa fi tà fún wọn lọ́hùn, tán bá máa fi kówó yẹn padà, bámúbámú owó tán bá ṣe. Wọ́n ní ₦630 per litre làwọn máa ta epo bẹntiró táwọn gbà lọ́wọ́ àwọn fàyàwọ́ faraàlú. Wọ́n ní 900, wọ́n ní odidi 94,000 litres làwọn èèyàn wá ní ẹ̀bàjẹ́ ó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní iye táwọn rí gbà nù. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ náà ti kó, tán ti kó jápa jáde. Wọ́n ní eléyìí tọ́wọ́ àwọn báyìí, kọ́sítọ́ọ̀mù ló sọ bẹ́ẹ̀. Ilé àwọn tọ́wọ́ àwọn báyìí, wọ́n ní ibodè Adamawa sí Cameroon lọ́wọ́ ti bà wọ́n, wípé gbogbo epo tán sì gbà lọ́wọ́ wọn, wọ́n ní ó jẹ́ 94,000 litres epo bẹtiró. Wọ́n láwọn náà máa kó jápa lọ sí Niger, àwọn náà máa kó lọ Cameroon, àwọn náà máa kó lọ Mali àtàwọn orílẹ̀-èdè tó súnmọ́ ẹnubodè Nàìjíríà. Wọ́n láwọn máa lu gbogbo àwọn epo yìí ní gbàǹjo fáwọn aráàlú ní o. Ó dá, ṣé ìgbésẹ̀ wọn dáa àbí? Torí wọ́n láwọn aráàlú ń jìyà epo. Ah, wàhálà ló bá dé fáwọn ará abẹ́yẹn. Wọ́n lùsì lọ́nà méjì, wọ́n mú wọn, wọ́n tún gbépo ọwọ́ wọn. ₦630 per litres làwọn èèyàn wá ń sọ pé ẹ̀ ṣe kúkú mọ́ ta fún wọn bí ₦100 per litres. Ẹ̀yin náà subsidize ẹ̀ bẹ́ẹ̀ gbà ní ẹ bọ́ fẹ̀lẹ̀ gbà á lọ́rọ̀ kan. Wọ́n ní kí ló dé tí wọ́n wá sí border faraàlú, pé kán kúkú sí border, torí gbogbo ibi tí wọ́n ń gbà gbépo lọ yìí, gbogbo ibi tí epo Nàìjíríà ń gbà yòrò, gbogbo ajáde apẹ̀rẹ̀ tó ń gbà ṣe fàyàwọ́ epo, tó ń gbà smuggle epo lọ sí Nìjẹ́, irú Nìjẹ́ yẹn, wọ́n ní border tó wà láàrin Nàìjíríà àti Nìjẹ́ ilẹ̀ Haúsá, wọ́n ní gbayawu nílẹ̀kùn ẹ̀ sílẹ̀. Wọ́n lélẹ̀ tó wà ní Cameroon náà láti ilẹ̀ Haúsá gbayawu. Wọ́n ní kí ló wá dé tẹ́ ẹ ti border Sẹ̀mẹ̀? Ṣùgbọ́n èèyàn náà ń dọ́gbọ́n sí i, ọgbọ́n tó wá ń dá sí i náà, gbogbo rice tàn jí kó wọlé, wọ́n ní 80,000 náà ń tà. Oníkálukú wọ́n sáà ń fìyà jẹra wọn, wọ́n wá máa fi ṣe fàyàwọ́ rice. Èlò ló fẹ́ bá dé tó jẹ́ wípé gbogbo àwọn ìlú kéréje kéréje tó wà ní Nàìjíríà ṣùgbọ́n tó súnmọ́ border Sẹ̀mẹ̀, ìlú náà ń ta rice mbẹ́, ìlú kò tó 80,000. Mo bá bóyá ọ̀wọ́n gógó ti wá bò náà ní ìsinyìí o, torí ó súnmọ́ border, kò súnmọ́ border, inú Nàìjíríà náà ló wà. Ó dẹ̀ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ aṣọ́bodè ní pápápá kámọ́dé ìnà pẹ̀lú ẹ bá ń tẹ̀sí ilé agbára. Ṣùgbọ́n ní báyìí, ẹ jẹ́ á sáré gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn dẹ́rẹ́bà tó ń ṣe fàyàwọ́. Bẹ́ẹ̀ bá dé Ṣàngó, ẹ rí wọn dáadáa tó ń lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dí ìmí mọ́tò wọn báyìí lẹ́yìn yóò ga bí ìgbà tí olóńgbò gàdí òkè ni. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn torí àwọn èèyàn ń bi wọ́n curiously wípé sàn ti ṣí bọ́dà ni.
Kí ló dé tí mọ́tò rice pọ̀ báyìí?
Ṣé wọ́n ti border ní méjì lọ́wọ́ rẹ̀?
Akọ̀wé reception.
Ọmọ school ni wọ́n.
Ẹ̀rọ bá jẹ́ student kọ́. Ẹ wẹ́ndẹ̀ eléyìí tí kílẹ̀ kámẹ́rà wọn ṣe.
Ó kọ̀ ẹ́ bèrè fún ṣọ́ọ̀ṣì border kárí fún àìsí pọ̀ ó ṣẹlẹ̀ rí.
Wọ́n ń dọ́gbọ́n ẹ̀ ní. Wọ́n ń dọ́gbọ́n ẹ̀ ní, wọ́n ti ṣì. Wọ́n bá ti ṣì, gbogbo ayé náà ló máa fi tí gbọ̀bọ̀ kébi má pàlù làwọn tó wà bẹ́ẹ̀ náà ṣe ń dọ́gbọ́n. Ọlọ́run má bà tiwa jẹ́. Ebi ò ní pa gbogbo Naija, aráàánú gbà. Ó ti yé ìjọba náà bá a ṣe kó dáa lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ fún wọn lágbára láti ṣe tó bóyá jẹ́ nìyẹn. Ẹ má máa kó lọ́ọ̀gùn.
Pleased to announce that in this latest phase of Operation Whirlwind, the following seizures have been made. Two trucks of 33 liters capacity each, filled with PMS intended to be smuggled. 1,046 jerrycans of 25 liters capacity each, filled with PMS, also bound to be smuggled. 12 drums of 200 liters capacity each, Filled with PMS, also intended to be smuggled. Additionally, one suspect has been apprehended in connection with these smuggling activities.
The national
Smuggling is evil. Smuggling kills the economy. Smuggling creates disparity.
We gather smuggling weaken our efforts to promote trade, industry and economic growth.
Òun láti gbọ́ yẹn, wọ́n ní fàyàwọ́ ń kó bọ́rọ̀ ajé, fàyàwọ́ ò dáa, nǹkan burúkú ni fàyàwọ́. Ebi ń kọ́, ebi ń kọ́. Ọ̀pọ̀lọpọ̀ rice tán jẹ́ Nàìjíríà lónìí, rice fàyàwọ́ ni. Kí ló wá dé tẹ́ ẹ̀ kúkú sí border, tẹ́ ń fìyà jẹ àwọn èèyàn? O kò sì jẹ́ lọ́wọ́ àwọn customs yìí náà, ẹ lẹ̀ ti border, ṣùgbọ́n bó o ní ebi rice ń wọlé. Rice mélòó Nàìjíríà ń gbìn tán fẹ́ fi bọ́ gbogbo Nàìjíríà pátápátá? Ẹnì káwọn èèyàn máa san duty. Ó dáa, ní abala comment section tòní, abala ẹ̀yin olólùfẹ́ wa, alákọ̀ọ́kọ́ tá a kọ́ mọ́ mú gbọ́ ń bẹ̀, ó ní Moradéyọ̀ Àlàbá. Wọ́n ní ọpẹ́ pàtàkì fún gbogbo akitiyan àwọn ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé o. Wọ́n ní mo sì fi àsìkò yìí kí bàbá wa Bánjí Akíntóyè fún gbogbo ìgbìyànjú wọn nípa Yorùbá Nation àti gbogbo àwọn agbátẹrù fún ọjọ́ ìbí ti olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Àdìsá ọmọ Aládìgún, ọmọ Ajagungbadé, ọmọ Ajímùkọ òwúrọ̀. Wọ́n ní ẹ̀gbin ni mo kọ̀, ìrẹ́jẹ ni mi ò fẹ́, owó babádámì, ìjayà fún gbogbo Fúlàní, kì í ṣe gbogbo Fúlàní nìkan, àti fún gbogbo àwọn ọ̀tàlẹ̀ Yorùbá àti ìran wa. Wọ́n ní àṣeyọrí rere ni ẹ ó ṣe o, èsì ayọ̀ la ó gbà lágbára Ọlọ́run Elédùmarè, àmì àṣẹ o. Yorùbá Nation, no going back, àní rẹ̀yìn láìláì. Ẹ ṣeun ṣeun, ìyá wa, mo dúpẹ́ o. Ṣùgbọ́n mo ṣe àṣìṣe kan lánàá o lórí program tá a ṣe lánàá, níbi tí mo ti rí kinní funfun kan tí ń ṣò lójú kámẹ́rà, tí mo ti wá ní irọ́ lèṣù ń pa. Mo wá fi àsìkò yìí, mo fi tún ọ̀rọ̀ mi, mo fi tún ṣe, mo fi ṣe àtúnṣe sí ọ̀rọ̀ yẹn ò, torí àṣìṣe wà lórí èṣù àti Sàtáánì. Ní tí mo fẹ́ sọ ni irọ́ ni Sàtáánì ń pa. Ó ti mọ́ wa lẹ́nu ń gbò jẹ́ pé ọ̀rọ̀ táwọn ìyá wa máa ń fi sí alẹ́nu nù. Wọ́n sì lẹ́yìn bàbá Àjàyí Crowther náà ṣe mistake nígbà tán ṣe interpretation Yorùbá Bible. Ẹ má bínú o, ọ̀tọ̀ ni èṣù láàlú ògiri òkò onílé ọlá, ọ̀tọ̀ ni Sátánì tí wọ́n introduce sí a póun lè sù. Kò wá yẹ káwa náà ká ó ti mọ́nu ni, ẹ mọ́ bínú. Kò wá yẹ káwa náà máa ba àwọn onílẹ̀ jẹ́ nítorí àṣìṣe òyìnbó tàbí ìkànnù àwọn bàbá wa tán ṣàṣìṣe yẹn. Àṣìṣe làwọn náà ṣe, káwa náà wá ṣe kíni, ká lo àsìkò wa, pàápàá jùlọ àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ká fi ṣe àtúnṣe sí i. Mo rántí ẹ̀ báyìí báyìí bí mo ṣe ń ka ọ̀rọ̀ yìí, mo ṣe ń ka àwọn oríkì bàbá wa ni mo rántí ẹ̀, ni mo ní sáré mẹ́nu bà. Ẹ ṣé o, ìyá wa Moradéyọ̀ Àlàbá. At Stella Òdèlé, ìyá mi dáadáa, wọ́n ní inú wa dùn ní UK rẹpẹtẹ, àwa ń yọ̀ nítorí nígbà tí a rí ẹ̀yọ̀ Èkó tó fọhùn, àrántí ilé pé yes, àti rí nǹkan tó yẹ ká rí ní Lagos State wa ní UK. Inú wa dùn, ayọ̀ wa kún. Mo kí gbogbo ọmọ Yorùbá, èyí tí ẹ ṣe lénìí yìí, ó dùn mọ́ wa nínú àpò oríire náà, oríire ńlá ni. Akíkòìkì pẹ̀lú Easy Dollar, pẹ̀lú bàbá wa Ológunlolúwa, pẹ̀lú bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Ìgbòho fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe lónìí o. Akí gbogbo ọmọ Yorùbá kú oríire. Èmi náà kí ẹ̀yin náà, akíra wa, torí wọ́n ní àwa láláyọ̀ yìí, ọjọ́ ayọ̀ wa ni. Inú bí àwọn kan o, bàbá wo Ológun lolúwa pè mí láàárọ̀. In fact, wọ́n láwọn kan ń pẹ̀gàn, wọ́n ní wọ́n kù kí ẹ̀ ní, wọ́n ní wọ́n fi ṣe àbámọ̀dá ni, wọ́n ní mọ́jíìkì ni. Mo ní ọjọ́ tá a bá mọ̀ gba Yorùbá Nation wá báyìí officially náà, mọ̀ sí mọ̀ ní mọ́jíìkì nù. Ẹ jẹ́ darapọ̀ kẹ́ ẹ ṣe normal. Bẹ́ẹ̀ náà ni Astella Òdèlé, wọ́n ní ẹjọ́ ọ̀gbẹ́ni Bobby, ṣe Yorùbá ní Àsárì Dokubo yìí tàbí Ìgbò àbí ex-soldier ní bí báwo ló ṣe jẹ́? Kí ni position man yìí? Wọ́n ní from London. Position rẹ̀ náà ò ju pé ex-militant ni, kì í ṣe ex-soldier o. Militant ti ń da Nàìjíríà rú tẹ́lẹ̀ ni. Ẹ ń wò pé kí ló dé tí iléeṣẹ́ ológun bẹ̀rù rẹ̀ tó yìí? Èèyàn kan wọ́n máa mú òfò. At Kódírì Nurudeen, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹkú iṣẹ́ takuntakun, ó lágbára o. Ọlọ́run amúwádé ilẹ̀ ìlérí láìpẹ́ yìí o, àmín. From Kuwait. Ó ga, gbogbo epo Kuwait ńkọ́?
Á kórè oko délé láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ mọ́ gbádùn Kuwait o. At Motolani Martins, ìyá mi dáadáa, wọ́n ní ibà white. Ẹ̀ ṣe, mo mọ̀ pé sọ̀rọ̀ wọ́n rẹ́rìn kẹ́kẹ́kẹ́, ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Wọ́n ní, "I can't stop laughing in Auto Bola's voice." Who is Auto Bola voice? Ah, ṣé bí series voice ni àbí bí robot voice? Èmi ò mọ Auto Bola's voice tẹ́ ń sọ yìí o. Anyway, mo get message yín, ẹ sáré rìn ẹ. Wọ́n ní ibà white, ṣùgbọ́n Auto Bola voice tẹ́ wá fi sí yẹn, mi ò mọ̀ bóyá àwọn Siri tá a mọ̀ ń lò ń bí pé, "Siri, tell me how is the weather today?" So ní. At Johnson Gbadebo, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, you're too good in àwàdà kẹ́ríkẹ́rí." Ah, ẹ ti sọ mí di comedian. We thank God for the mega rally. Yorùbá nation, no going back in the mighty name of Jesus. Amen. Yeah, Izuki Dori, wọ́n wá ní ibà cowboy. Ẹ ṣe ń ṣeun, mo dúpẹ́. At Florence Beauty, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀yẹ́ máa bá orúkọ Èṣù ọlá ìlú jẹ́ o." Èṣù láàlú náà ń sọ. Wọ́n ní ẹ sọ ẹnu kẹ́ ẹ tó sọ̀rọ̀. Ó dáa, ẹ ṣeun. Ọlọ́mọ bá wa sọ ẹnu wa. Èwo ni irọ́ lè sùn pa? Ṣé Èṣù ọlá ìlú tó ní ilẹ̀ lẹ́fẹ́ gbà, tó ní ilẹ̀ tẹ́ fẹ́ gbà padà lẹ́ní irọ́ ló ń pa? Kíyèsí ọ̀rọ̀ ẹnu yín nípa àwọn onílẹ̀ o. Ire o. Ó dá, ẹ ṣé o. Àwa náà ti ṣe àtúnṣe sí mistake wa. Ẹ̀yin náà tẹ́ ẹ sì jẹ́ tẹ̀sùn láàlú, ẹ mọ̀ ṣe àtúnṣe yẹn kí gbogbo ayé gbọ́. Ẹ ṣe publicity ẹ̀. Àwa kọ́ la ṣe mistake ẹ̀ ń tá a dé bá ni a sì ń gbìyànjú kó sì sí program wa kankan táwọn tó bá ń gbọ́ wa dáadáa níbi tí mo ti mì tí ṣàlàyé ẹ̀ wípé àwọn onílẹ̀ ti ní àwọn ìṣẹ̀ṣe oníṣẹ̀ṣe, wọ́n ti sọ wípé èṣù láàlú yàtọ̀ sí Sàtánì o. Musa ṣiṣẹ́ lánàá ni. Ẹ mọ́ fi àṣìṣe ẹnu wa, ẹ mọ́ fi sọ wa. Ẹ tí ẹ lè fàṣìṣe mú wa nítorí èèyàn ni a kò sẹ́ni tí ì ṣàṣìṣe. Ọlọ́run ọba nìkan ni kì í ṣàṣìṣe. Ẹ pàkíyèsí wa sí, inú mi sì dùn bẹ́ẹ̀ ṣe pàkíyèsí wa sí. Àtúnṣe rẹ̀ náà láti ti ṣe yìí, wọ́n sì wọ́n tẹnu mọ́ dáadáa báyìí, wọ́n mọ̀ rántí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ fi mọ́ níta kíyèsí tẹ́ pè é. At Agnes Akande, wọ́n ní bàbá Professor Banji Akintoye, bàbá gidi ni fún gbogbo ọmọ ọkọ Yorùbá pátápátá. Bàbá ọmọ ní bàbá wa Banji, Professor Banji Akintoye àti Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà fún àwa ọmọ ọkọ Yorùbá pátápátá. Yorùbá nation la fẹ́ ní kíákíá o, no going back. Ẹ ṣé o, ìyàwó Agnes Akande. At Christiana Ogundiya, wọ́n ní mo fẹ́ kí ẹ mọ̀ wípé àwọn òyìnbó yìí wà ní ara àwọn tí wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, Amẹ́ríkà àti London. Wọ́n wà ní Nàìjíríà tí wọ́n ń wo bí nǹkan tí ó ń lọ, wọ́n ṣe ń pa ènìyàn. Hallelujah! Ẹ̀tún fa hallelujah sí mẹ́yẹn. Olúwa máa nà rí. Ẹ mọ̀ bá wa gbìyànjú àti kọ àwọn kìíní dáadáa. Ẹ ṣeun ṣeun, I get message yín o. Àti Olúṣọlá Àyìndé Fákàyè, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, ọ̀rọ̀ yín lórí àṣeyọrí Yorùbá Nation mega rally àti ti ìfìdíjálẹ̀ Nàìjíríà ní UN, United Nations, wọ́n ní ó dùn mọ́ mi o, ó wọ̀ mí lọ́kàn, ó lanilọ́yẹ̀." Ẹ ṣé o. God bless you ma, God bless you for me. Lójú ewé tó tẹ̀lé, continuation ni o. Ìyá wa Olúṣọlá Àyìndé Fákẹ́yẹ náà ni wọ́n ní, "Honestly, Ọ̀gbẹ́ni Bobby, mo gbà fún yín sà. Ẹ̀ ń ṣe iṣẹ́ gidi láti tanijí àti láti lani lọ́yẹ̀. Ọlọ́run ló ń sí gbogbo wa lóye. N tá a fẹ́ n tó kù ní Yorùbá Nation rèé. Ntọ́lọ́run bá lóun ti gbà á mọ́ lára wa lọ́yẹ̀ náà ni. Ọlọ́run ó sì sí wa lójú ẹ̀mí tá a fi rọ́nà àbáyọ láì jẹ́ pógún ṣẹlẹ̀, tá a fi rọ́nà lọ." At Hope Alive with Evangelist Olúbùnmi, ìyá Jésù, ìyá àdó àwárí, wọ́n ní kò ohun amúyan, bóyá nǹkan fẹ́ kọ́ ni pé kò kì í ṣe ohun amúyangàn, kì í ṣe ohun òkè. Wọ́n ní kò sí ètò ìmòríwú. Ohun tó yẹ Nàìjíríà nìyẹn. Ìjọba jẹgúdújẹrá, hey, jẹgúdú over the years. Happy weekend jàre, àyà àti ọ̀gá rẹ̀ ṣe ìyá wa. Ọ̀rọ̀ Nàìjíríà ti sú everybody. Ìdí tá a ṣe ń wá country tuntun nìyẹn, tá a ṣe ń wá, tá a ti fẹ́ gbòmìnira wa nìyẹn. Àwọn tó bá ń dúró de kí Nàìjíríà látúnṣe, yẹ́lẹ̀ ó máa wò lẹ́yìn ẹyẹ o, wọ́n lè rẹ́yẹ rí ẹ́. Aṣọ náà máa wò lẹ́yìn eégún, wọn ní régún rí. Ará ọ̀run kìnkìnkìn ó ti gbábi tiẹ̀ lọ. Ẹ má dúró kí Nàìjíríà kankan ṣòfò dààmú. Ẹ jẹ́ á lọlẹ̀ wa, ẹ jẹ́ á lọlẹ̀ wa, ká kúrò ní bó bá tiẹ̀ ṣe migrate kúrò gan ni á kó ń bẹ̀ tá a fi bẹ́ẹ̀ lẹ̀ fún wọn.
At Josephine Aláwìyé, wọ́n ní Jesus conquered the world and gave us victory, victory. Ó dà pé orin yẹn náà ń kọ́ o. Jesus conquered the world. Up, up, Jesus. Ó dà orin kan náà ń kọ. Wọ́n ní Yorùbá nation no going back. True God from true God. Hallelujah. Watching you from London with prayer and love. Ẹ ṣé, àdúrà yín gbà lórí wa. Ọjọ́ ọ̀la yóò dára, kò lè sí nǹkan lórúkọ Jésù. Ah, ó dà pé orin inú hymns ni ìyá wa fi bá wa sọ̀rọ̀. Ẹ ṣé o, gbogbo àdúrà yín à ń rọ́wọ́ rẹ̀ bá àti ẹ̀ rí ẹnu yín bẹ́ẹ̀ ṣe ń gbà, ṣùgbọ́n à ń rí èsì àdúrà. Mo ń rí o ń tèmi o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún mi, ẹ̀yin ìyá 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 ìyá, ẹ ṣé o. Àtúbọ̀tán àdúrà tẹ́ ń gbà fún mi yóò mọ farahàn lórí ọmọ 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 yín o láṣẹ Ọlọ́run, torí inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ ṣé, ẹ̀jẹ̀ kan rí amú ẹ̀jẹ̀ kí iṣẹ́ ayé, iṣẹ́ ojú gbangba, iṣẹ́ ọ̀rọ̀ ẹ kọlọ́run mọ̀ jẹ́ kan ti di ọ̀rọ̀ mú wa. Torí ẹ̀ mo ṣe máa sọ fún yín pé èmi ò fẹ́ owó, kì í ṣàfojúdi, kì í ṣègbéraga. Àdúrà tẹ́ ẹ máa ń gbà àtàyè tẹ́ ẹ fílẹ̀, ó tẹ́ ń lọ́rùn ju owó tẹ́ ẹ fẹ́ fún mi lọ o. Àti bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní inú mi dùn púpọ̀ púpọ̀ nígbà tí mo rí òbítíbitì èrò ní rally Yorùbá Nation. Ẹ ṣé owó ọmọ Yorùbá àtàtà tí ilé tó kó, pàápàá jùlọ ẹ̀yin ti UK àti gbogbo àwọn tó wà ní diaspora. Ẹ jẹ́ kẹ́mi náà gbé fún gbogbo àwọn ti UK lónìí. Mo gbèdì fún yín, mo gbé gbòòsà fún yín, gbòòsà gbòòsà gbòòsà. Ẹ gbìyànjú, ẹ ti rájí ṣubú, àwọn àtúnṣe jù bẹ́ẹ̀ lọ, nítorí wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í soníṣẹ́, ẹ ń bá forí tì dópin la ó gbàlà. Ibi tá a ti bẹ̀rẹ̀ náà, ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Ẹ ṣé o, ẹ kú àdúró tí o. Bẹ́ẹ̀ náà ni at Adéríbigbé Matthias, wọ́n ní ajá mọ ọmọ tí ẹ̀ fún ní ọmú, ṣùgbọ́n ó mọ tí odò ọ̀yà kì mọ́lẹ̀. Òwe tí mo béèrè lánàá nìyẹn tí mo ní kán bá ń parí ẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ òwe yìí, ó lọ fa àgán, torí báwọn ọdẹ ó bá wọnú igbó, àwọn ọdẹ tí máa ń gbé iná ọdẹ sórí ńgbà náà, wọ́n máa ń kó ajá lẹ́yìn. Ajá ọdẹ yàtọ̀ sájá lé o. Ajá ọdẹ àmọ́ mọ bí wọ́n ṣe ń dọdẹ, bọ́n ṣe ń dẹ òkété. Wọ́n bá ti ń rú ìsà òkété àbí ìsà kìíní báyìí, ẹ rí wípé ajá ọdẹ yóò ti bẹlẹ́ngọ sí apá kan. Bó bá rí nǹkan kan tó fò báyìí, yóò fò tẹ̀lé ni. Àìmọye ajá kan tó jẹ́ pé kan tó gba ẹran òkété tó bá rí pa kan tó gbà lẹ́nu rẹ̀, yóò pẹ́ díẹ̀, torí yóò fẹ́ pa, yóò mọ wọn sọ́tún sósì báyìí ni títí tí yóò fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Nítorí ẹ̀ wọ́n máa ń sọ wípé ajá mọ ọmọ tiẹ̀ fún ní ọmú ńlé o, ṣùgbọ́n ó mọ tí odò ọ̀yà kì mọ́lẹ̀. Bó bá rí ẹ bá rí ibi tí wọ́n ti ń dẹ ìsà ọ̀yà tàbí tòkété, ẹmọ́ náà ń bẹ́ ń bẹ́ o, ṣùgbọ́n ojú poro báyìí ló mọ́ gbà. Ọ̀kẹ́rẹ́ náà wà ń bẹ̀ yẹn mọ́, ó mọ ní kékeré ìwọ̀n àtẹmọ́ báyìí, ṣùgbọ́n ọ̀kẹ́rẹ́ tóbi ju ẹmọ́ lọ. Ọ̀kẹ́rẹ́ ní mọ́ ní ìrù yẹtuyẹtu báyìí. Àwa náà a mọ nǹkan oko, ọmọ oko ni a. Bẹ́ẹ̀ náà ni at Moro Adébọ̀mí, àwọn náà máa ní ọ̀gbẹ́ni Bobby mi, wọ́n ní níṣe ni mo máa ń fi owó kún owó fún àwọn ènìyàn mi ní ilé o, nítorí owó burúkú tí wọ́n ń yọ lára wọn yẹn, ó fẹ́rẹ̀ dá ìjà sílẹ̀ láàrin èmi àti ọ̀rẹ́ mi kan. Ó bani nínú jẹ́ gan. Ẹ̀ wọ́n bá wọn bànújẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Èmi náà ńkọ́, ìgbà míì ó fowó ránṣẹ́ sẹ́lòmíì báyìí, yóò tún pè ọ́, yóò lóun ò rí gbà jáde lódìdí, yóò ní kó tún bòun fi owó charges tán fẹ́ yọ kó bóun fi sí. Mo ti rí èèyàn tó dídì pè mí rí tí ìdá mi láàmú fowó, tó ní kí n jọ òun ní 920 ₦920 ní o, kì í ṣe 920K o, ₦920 l'account, pé òun sì fẹ́ gbà jáde, pé kí n jọ kí n kà bóun transfer ₦80 àbí ₦90, àbí kí n pa ojú ẹ̀ dé sí 100, pé torí wọ́n tún lè já ₦10 lórí ẹ̀. Mo wá mo fẹ́ bú sí gbé lọ́jọ́ yẹn pé ẹni tí ì dá mi láàmú yìí, ṣùgbọ́n mo sọwọ́ kúdúrú sí lọ́jọ́ náà. Ibi tí ayé Nàìjíríà tó ń rún àbáwọn olórí, àwọn aláìda èèyàn. Ẹ wo iye adúrú owó tán rí lórí ọ̀rọ̀ charges tán fi ń táwọn èèyàn fi ń transfer, wọ́n dẹ̀ ń yọ lọ dọ̀là ₦103 billion lórí àwọn aláìní. Ṣáwọn tó nífẹ̀ẹ́ Nàìjíríà nìyẹn? Wọ́n jáde ẹ́ austerity, ẹ mọ́ yọ nǹkan ṣe, ẹ mọ́ lo mọ́tò mẹ́ta, ẹ lu ẹyọ kan. Jẹ́ wọ́n fi àpẹẹrẹ lélẹ̀ fúnra wọn, fúnra wọn, àwọn wasters. At Caroline Fowósiré, mo like orúkọ ẹ̀. Bẹ́ẹ̀ náà lórúkọ kan náà, kí lorúkọ tí mo tún like náà? Níná lowó, fowó ṣeré, níná lowó. Bọ́lọ́run bá ti yẹ̀yẹ́ owó lọ́dọ̀ èèyàn, Èèyàn ti dolówó nù. Bẹ́ẹ̀ ni bọ́lọ́run bá ti yẹ̀yẹ́ agbára owó, owó níyì gan. Tọ́lọ́run bá ti tẹ̀rí rẹ̀ bá fún ọ, mo like orúkọ ẹ̀ ń bá ti ń fowó sí é. Owó wà ní sọ̀gá ẹnìkankan nínú gbogbo wa tá a wà ń bì. Owó ò ní sọ̀gá ẹnìkankan wa láàmú rán owó ń sẹ́. Wọ́n ní ibà kéde Yorùbá Nation. Ẹ ṣe ẹgbà dáadáa tó ráwọn kan mọ́ ní ibà Yorùbá Nation. Rárá o, ibà kéde Yorùbá Nation àti ẹ̀ sí ìratify kankan nú àwọn oyè ẹ àti ìratify lọ́dọ̀ bàbá wa Bánjí Akíntóyè àti bàbá wa Sunday Igboho. Àkànfi sí é ni yóò dòótọ́ lọ́jọ́ kan. Wọ́n ní kò sí ìgbà tí Yorùbá Nation kì í lọ sí UN, ìyẹn UNGA, UNGA. Mo rò pé aláìsí Barrister Fasakin, ìyá wa tó dolóògbé, kọ́lọ̀ ń jọ́ kó bá àfọ̀rúnkẹ́ wọn. Wọ́n lòun ló fà á táwọn Yorùbá Nation ò fi, táwa Yorùbá Nation ẹ mọ̀ kó wa mọ̀ tí wọ́n fi lọ sí UN lọ́dún yìí. Wọ́n ní UN meeting wọ́n ló coincide pẹ̀lú ti ìyá wa Fásakin. Kọ́lọ̀ ń jọ kó bá wa délẹ̀ fẹ́ni rè o. At Olúfẹ́mi Òṣìkọ́yà, wọ́n ní, "I don't think these governors are serious. If they saw they want to be joint signatories to local government account because they have works together, then they, the governors, should also be ready to have joint signature with the local government on state account too." Àbí ẹ ṣe orí kò ju orí lọ náà, ẹ ṣe kò jù bẹ́ẹ̀ náà lọ. Àbí nígbà tí àwọn bá ní àwọn jọ ní business papọ̀, ìdí táwọn ṣe ní joint account nìyẹn. Wọ́n fẹ́ mọ́ ọdọ́gbọ́n gbowó lọ́wọ́ àwọn ìjọba àbílẹ̀, ìyẹn àwọn local government. Gbogbo àwọn project kan náà wà tí ìjọba àbílẹ̀ náà tán máa tọwọ́ bọ̀wé pẹ̀lú ìjọba ìpínlẹ̀, tán sì jọ máa ní signatory. Orí kò jórí lọ lórí owó ìjọba àbílẹ̀, ẹ̀ ń create joint account. Lórí owó ìpínlẹ̀ náà, ìjọba ìpínlẹ̀ náà, ẹ create joint account pẹ̀lú wọn. Ẹ ṣe jàre, àkíyèsí tẹ pé gan ó. Ẹ ṣe, ẹ ṣe. Ẹ rí i pé à ń fọgbọ́n ara wa sọgbọ́n ni. Ẹ ṣe jàre, inú mi dùn sí yín o. Olúfẹ́mi Sókọ̀yà, n ò ní wá yín tì. Àtìyá wa Ṣọlá Òdùmọ́ṣù, mo máa ń fi ara balẹ̀ kọ orúkọ nǹkan ní báyìí nítorí mo máa ń ṣe mistake lórí ẹ̀. Mo lè ní Ṣọlá, Ṣọlá sódì mú mo mi worúkọ wọn kí n tó pè, torí mo ti mọ̀ pé mo mọ̀ wọ́n dáadáa bá ti ẹ̀ ríra rí inú fídíò náà àti ó dàpá àti ríra nú fídíò rí. Ẹ bá ń kí daddy dáadáa o. Wọ́n ní ayé austerity measure má sì better ju ayé tá a wà yìí. Hey, àṣà ń fẹ́ràn jẹ̀kọ́ nígbà yẹn. Olúwa jẹ́ kí ìgbà tù wá lára ní Yorùbá Nation o. Ẹ̀ ṣe gbogbo ayé Yorùbá Nation, gbogbo wa ń retí ní ìsìn, torí ìran Nàìjíríà yìí, ìyẹn àwọn ìran olórí yìí, wọ́n fẹ́ rere fún Nàìjíríà mọ́. Nígbà táwa sì ti kófìrí ẹ̀, kò sí ní tó ní káà náà mọ̀mọ́ jàjà kó dáa fún Yorùbá nínú Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tá a ti kófìrí wípé àwọn olórí yìí wọ́n fẹ́ rere fún orílẹ̀-èdè Nàìjíríà, ká wá orílẹ̀-èdè tiwa, kò jù bá náà lọ. Ẹ mi ò fẹ́ ká pẹ́ jù, ẹ jẹ́ n sáré mú eléyìí mọ́. Wọ́n ní ìyẹn bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bọ́bí, ẹ kú iṣẹ́ o. Kò ní yà mí lẹ́nu bí ilé ìwé ìròyìn àti ìwé ìròyìn Nàìjíríà tí wọ́n bá gbé ìròyìn rally UK. Ta ló rán wọn? Ṣáwà rán wọn ni? Àrán wọn." Àti Manuel Oyèbánjí, wọ́n ní ọ̀pẹ̀kẹ́tẹ̀, ọ̀pẹ kékeré ní ọ̀pẹ̀kẹ́tẹ̀. Ẹ ṣé o. Wọ́n ti gbé adébẹ̀nù. Wọ́n ní àwọn ọ̀pẹ tí kì í ga yẹn ni, kì í ṣe ọ̀pẹ kékeré o. Ọ̀pẹ ní oríṣiríṣi. Ṣe mọ̀ pé tọ́pẹ bá ṣẹ̀ṣẹ̀ ń ọ̀pẹ gíga gan tó bá ṣẹ̀ṣẹ̀ ń wù, wọ́n lè ní ọ̀pẹ kékeré ni, ṣùgbọ́n yóò ga. Ṣùgbọ́n ọ̀pẹ tá à ń sọ yìí, ọ̀pẹ tí kì í ga, bíi tán bá ní àràrá, àràrá ọ̀pẹ lòun kó wá dédé kí àwọn tó fẹ́ lọ tán ti máa lọ wá nǹkan lórí ẹ̀ tẹ́lẹ̀, tán ti máa rí nǹkan já lórí ẹ̀ láì gun nǹkan kan. Ṣe mọ̀ pé ọ̀pẹ gíga ti èèyàn ó gùn ún, wọ́n máa fi ìgbà gun ọ̀pẹ. Ṣùgbọ́n eléyìí, láì gun nǹkan kan, tẹ́ ẹ ti já ń tẹ́ ẹ jà lórí ẹ̀, tẹ́ ẹ ti wá ń tẹ́ wà lórí ẹ̀, kẹ́ ẹ wá dédé ẹ̀ lọ́jọ́ kan, kẹ́ ẹ wá rí i pé ọwọ́ yín ò tó bẹ́ẹ̀ mọ́. Torí ẹ̀ náà ṣe máa ń sọ wípé ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámọ̀ ń bà jẹ́. Eléyìí láàmú fi káàdì rẹ̀ ńlẹ̀ o. Àtàjíbọ́lá Hasan, wọ́n ní ibà to whom it may concern. Ẹ ṣe ìrókò tuntun lánàá nù o. Ibà gbò wọ́n ní gìnìgìnì. Ẹ̀kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa fún yín ṣe o. Mò ń gbádùn yín always láti Liberia. Ẹ ṣe o, kò ní sógun, kò ní sọ́tẹ̀ ní Liberia. Ó dá wà ní ìrìjú báyìí lọ́nà abala comment section. Ó gùn díẹ̀ lónìí, ẹ má bínú. Àyà wa bẹ́lẹ̀ ò bẹ́ẹ̀rẹ̀ ó bẹ́sẹ̀, ó gbọ́dọ̀ ga rẹ̀ lọ. Òun nìkan kọ́ Ló sì dárìn, ó ní ẹ̀ mọ́ tẹ̀lé òun ká lọ kẹ́ẹ̀jọ kọ́wọ̀ọ́rìn wá rí ìbá ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn àkójọpọ̀ káwa mọ́ tẹ̀wájú. Ẹ ṣeun o. Ó dá báyìí, já mẹ́nu lé ìròyìn eléyìí, ó ṣe kókó gan o. On the 1st of October lọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ o, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe ayẹyẹ ìrántí ọjọ́ òmìnira tán láwọn gbà tán ń ṣe lọ́wọ́, ṣùgbọ́n tí ò farahàn láàrin àwọn ọmọ ìlú, àwọn aráàlú. Wọ́n ní ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ kan lórílẹ̀‐èdè UK torúkọ wọn jẹ́ Peace Building and Social Justice ti kọ petition gbangba-gbangba, ìwé ìpẹ̀jọ́ tí ó lágbára sí Ilé Ìgbìmọ̀ Asòfin orílẹ̀‐èdè UK lòdì sí orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní Yorùbá Nation náà kọ́ tiwọn, àwa náà kọ́ tiwa lánàá tí bàbá wa Sunday Ìgbòho tán mú lọ ọbẹ̀. Gbogbo ń tá a sì kọ́ ọbẹ̀, kò sẹ́ni tó mọ̀ ọ́, fi pamọ́ ni. Ṣùgbọ́n tí ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ìyá jìjàgbara yìí, wọ́n ní táwọn kọ́ ọbẹ̀ náà ni wípé kò sí ẹ̀tọ́ ọmọnìyàn ní Nàìjíríà, pé wọ́n ń pààyàn pọ̀ Nàìjíríà, ìjọba Nàìjíríà ò sì rí nǹkan kan, wọ́n rí nǹkan kan ṣe sí, bó tiẹ̀ jẹ́ wípé àwọn ò béèrè òmìnira, ṣùgbọ́n wọ́n fẹ́ kí wọ́n bring Nigeria government to book. Àwọn èèyàn wá ń gbára wọn lámọ̀ràn. Wọ́n ní time tó yẹ kí gbogbo ayé kẹnubọ Nàìjíríà rèé, pàápàá jùlọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fìdí rẹmi nínú àjọ àgbáyé yẹn UN, nínú àjọ àgbáyé tó tóbi jùlọ fún ipò àga tó ní í ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè àgbáyé. Wọ́n ní orílẹ̀‐èdè mẹ́ta péré ló dìbò fún Nàìjíríà. A mú wá fún yín nínú live show tá a ṣe lánàá. Wọ́n ní ohun ìtìjú gbáà ní fún orílẹ̀-èdè Nàìjíríà níbi tí akẹgbẹ́ rẹ̀ bíi Burundi, Burundi tó jẹ́ pé ogun bayé wọn jẹ́ nígbà yẹn, wọ́n tún gbapò mọ́ Nàìjíríà lọ́wọ́. Ghana, Cote d'Ivoire àti Malawi tí wọ́n ti gbégbá orókè, tí àwọn orílẹ̀-èdè lágbàáyé sì dìbò fún wọn sí ipò UN Human Rights Council, wọ́n ní àwọn mẹ́ta péré ló dìbò fún Nàìjíríà. Wọ́n ní Ghana rí 179 count, wọ́n ní Burundi ní 168, Malawi ní 182 votes, bẹ́ẹ̀ náà ní Cote d'Ivoire ní 181 votes. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu ọ̀gá àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà tán gbé Nàìjíríà, odidi gọ́ọ̀mẹ̀ntì, lọ sílé ìgbìmọ̀ asòfin UK. Ṣé UK ó dá Nàìjíríà lẹ́jọ́ ni? Kí náà fẹ́ ṣe? Kí ni 1 plus 1 àbájáde rẹ̀? Ṣé two ni ó jẹ́? Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn náà.
Now, you know that we live in an interconnected world. And so that's why Nigerians in the UK, Nigerians in diaspora, as well as friends of Nigeria, are all equally concerned about what's going on in Nigeria and want to play our part to ensure that Nigeria gets to achieve its true potential. I mean, I talked about the fact that we live in an interconnected world, and the UK government has a role to play. There's a lot of soft power. We have a lot of commonalities between the UK and Nigeria, and I talked about the significant population of Nigerians who live in the UK. It's a partnership, and the whole idea here is to ensure that we are providing the right amount of support at government to government level, but we're also playing our part as individual citizens. We're all stakeholders in the project for a peaceful and safe Nigeria. And so the more each one of us does is what's going to get us to that place we need to be. We do engage with the government of Nigeria. The current amendments that are being put through the House, we submit inputs into those. But it requires a lot more attention, a lot more resources than it is currently receiving. And we also have to get the narratives right. So we push out narratives around things like farmer-herder crisis, intercommunal clashes, when in actual fact, what we're seeing is a lot more serious than that. The number of stats that hits the headlines is significantly less than what we're picking up on the ground from the grassroots. So just to say that we are talking to the authorities, but we need a lot more attention and a lot more action. Right frameworks in place. Impunity has to be dealt with. The rule of law has to be sacrosanct. And that's not happening at the moment. We have out-of-school children and Almajiris that have a commission. We should also have a commission for the IDPs who are just hidden away in camps. There is a lot more to be done. And if we put our hands and our hearts together on it, we can make the progress that the nation deserves.
Ẹ káàbọ̀ padà náà lẹ ti gbọ́ lẹ́nu ọ̀gá iléeṣẹ́ ajàfẹ́tọ̀ ọmọnìyàn yìí o. Ọmọ Nàìjíríà ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n. Yorùbá ń ṣiṣẹ́ takuntakun. Ní bá a ṣe ń yọ sólà ń yọ gbọ́, ìjọba orílẹ̀-èdè àgbáyé wọ́n mọ tí ń ṣẹlẹ̀ Nàìjíríà.
Jẹ́ àwọn mẹ́ta péré náà dìbò fún Nàìjíríà, wọ́n sì ń pera wọn ní Big Brother, Big Brother under Shettima's foot. Ẹ wá ríbi tí Nàìjíríà ti fail. Ọmọ tó yí ògbọ́n, ẹ wo ibi tí Nàìjíríà tó ti fail. Adìyẹ funfun kò mọ́ra rẹ̀ lágbà. UN náà ti rè fail. Ìtumọ̀ ẹni pé wọ́n lẹ́nu ọ̀rọ̀. Bí táwọn orílẹ̀-èdè mi tí Ghana bá ti ń sọ̀rọ̀, tí Burundi bá ti ń sọ̀rọ̀ nípa ẹ̀tọ́ ọmọnìyàn, Nàìjíríà ò lẹ́nu ọ̀rọ̀. Gbogbo bó ṣe ń pààyàn, rò pé wọ́n rí ni. Wọ́n rí, wọ́n mọ̀ sí ń ṣẹlẹ̀, wọ́n ní intelligence wọn ó pé nu Nàìjíríà náà. Táwọn Boko Haram tó ti lẹ́nu, táwọn jihadis, ẹ wo ohun tí àwọn wèrè jihadis ti wò, ẹ wo ohun tán náà ń ṣe, ẹ wo ohun tán ń ṣe nílẹ̀ Yorùbá lótorí ẹ̀sìn, tíjọba ò sí rí nǹkan kan ṣe sí tọ́kàn fún gbogbo ẹ̀ play politics. Failure gidi ni kíní yìí o. Àwọn èèyàn tí ì mọ̀, bàbá failure ni. Bọ́n ọmọ Nàìjíríà náà bá wá gbọ́n, kí petition wá mọ́ pa petition jẹ, ẹ rí i pé gbogbo mùdùnmúdùn tíjọba rè wọ́n gbà ń ta, wọ́n ní rí gbà mọ́. Wọ́n yáwó lọ́tún, yáwó lọ́sì, àwọn fẹ́ fi tún Nàìjíríà sí. Àwọn tẹ́ fẹ́ fi táyé wọn ṣe, tẹ́ tún fìyà jẹ tán lẹ́tọ̀ọ́ lábẹ́ ìjọba yín. Ẹ rí i pé àwọn investor wọn ní dé Nàìjíríà mọ́. Ṣùgbọ́n àwọn oníwèé ìròyìn Nàìjíríà, wọn ní láòdì ẹ̀, wọn ní gbé, wọn ní gbé. Àwọn lẹ́wà ń dúró dè kàn gbé ti Yorùbá Nation tó competition lánàá, àwọn lẹ́ ń dúró dè. Ẹ mọ́ wà disappointed o. Ó dájá mọ́ lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ìròyìn tá a mọ̀ mẹ́nu bá ní ìsìn. Ó ní ti ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tó dájọ́ fún gómìnà ìpínlẹ̀ Rivers Fubara, tó ní ètò ìsúná 2024 tó gbé wá síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó ń fọwọ́ ara rẹ̀ dálẹ̀, wọ́n ní àwọn fagilé o. Ní Fubara bá dìde fúyà, ló bá lóun ó tún gbalé ẹjọ́ míì lọ. Làwọn èèyàn bá kẹnubò pé tiẹ̀ náà pọ̀ jù, àwọn ti kẹnubò Wike, èwo ń tiẹ̀ náà? Gba Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí Wike dálẹ̀ fún ọ ló lóun ò gbà. Ó ní wọ́n ṣètò òótọ́ sì ni wọ́n lè impeach ẹ̀. Ó ní wọ́n ṣe máa ṣe ti Wike tó jẹ́ mínísítà l'Àbújá, tó ń lòun òun lòun lọ́hùn sì fi sípò, bó lòun ó ṣe wà nípò òfìdí ẹ nígbà tó lọ́hùn tó jẹ́ pé bẹ́ẹ̀ lòun fi òun sí. Òun ò lè jóyè àwòdì kó mọ́ lè gbẹ̀bí ẹ̀. Wọ́n gbọ́rọ̀ sóun lẹ́nu. Wọ́n láwọn ti lọ sínú ẹgbẹ́ APC, ẹgbẹ́ PDP náà jọ wà, àwọn náà dá owó ọ̀hún lẹ̀ nípínlẹ̀ òun. Kí ló dé tán gbọ́rọ̀ sí òun lẹ́nu? Ẹ wá rò pé ẹ lè gbóhùn lọ ilé ẹjọ́ pé òun òun ní ó dá. Wọ́n sì ń bára wọn fà lọ́wọ́, ṣùgbọ́n á wà á tẹ fọ́nrán sí yín báyìí tá a gbọ́rọ̀ lẹ́nu apá kìíní, apá kejì, torí Yorùbá náà ló bọ̀ tó ní agbẹ́jọ́ ẹnìkan dájọ́ àgbà òsìkà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin méjì ní stéètì kan. Ẹ rí i pé wàhálà ló dálẹ̀, àwọn kan pọ̀ jura wọn lọ o. Á gbọ́rọ̀ lẹ́nu eléyìí tó jẹ́ speaker tó jẹ́ pro Wike, àwọn tó gbèsè Wike lẹ́yìn tán ń dá wàhálà lẹ̀. Á gbọ́rọ̀ lẹ́nu tán ní tán fẹ̀sùn kàn pé wọ́n ń dá wàhálà lẹ̀. Á wà gbọ́rọ̀ lẹ́nu eléyìí tí Fubara fọwọ́ ara rẹ̀ yàn. Bó ni wọn náà ó ṣe gbé bọ́jẹ́tì léèyàn mẹ́ta lọ́wọ́? Ọ̀rọ̀ ẹ̀wọ̀n méjèèjì gan ó sú wa. Àwọn méjèèjì ló ní lọ́wọ́ tán dí ẹrù. Ẹ bá ń sá sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n. Á gbọ́rọ̀ lẹ́nu speaker náà ẹ̀ nǹkan bábọ̀ láti ilé ẹjọ́ ní pápápá. Ẹ mọ́jú pẹ́.
Everybody heard, and very clearly too, when the justices made it clear that I remain the Speaker of the Rivers State House of Assembly. They emphasized the fact that I was elected on the 5th day of June 2023, and that there has not been any reason to say that I lost my seats because I was never impeached and I was never removed. That emphasis was made by the Court of Appeal today.
The judgment of the appeal court today is on the issue of the budgeting and the issue of whether National Assembly should take over the functions of the sacked pro-Wike lawmakers. And you need to understand that the judgment, no appeal court decision has affirmed or ruled or decided on the illegality of the decampment of the 27 sacked pro-Wike lawmakers. That issue is very clear. It has not been decided. So, and more importantly, it's very good you understand the deceitful nature of this group of people. There was a discussion where the president said all legal matters should be withdrawn so that peace can reign. To show that Wike group have never wanted peace. All they like is this crisis and commotion because, oh, if you Fubara is outperforming you, so find a way to destabilize the government and create anarchy. But it will not work. So the governor, being a peace-loving man, listened to the president and withdrew his counter affidavit in that matter. But secretly, the pro-Wike group continued that case against the intervention of the president, just to obtain a judgment at the back of the governor. And that is the judgment the appeal court affirmed. But the issue of their decampment, the illegality of their decampment, upon which the seat of that former speaker, Amaewhule, was declared vacant, is still pending at the appeal court. Appeal court has not been decided. Amaewhule is not a serving lawmaker. For him to talk about being speaker, his seat has been declared vacant, and that subject matter is still in court and have not been decided. So this judgment does not change anything. Right Honorable Oke Jumbo remains the Speaker of the Rivers State House of Assembly. It will be appealed, but it's important to understand the deceitful and criminal mindset of these people. You go into a peace accord, you go secretly at the back, you continue the matter, even when other parties have withdrawn. So it's important the people know that Fubara has never been the aggressor. It is always the Wike group that always, they don't want peace, they don't want local government election, they don't want chairman to be sworn in, they don't want budget to be passed, they just want commotion and anarchy.
Òun náà lẹ̀ ń gbọ́ lẹ́nu táwọn ti Fubara yìí wípé ẹ mọ̀ fi ojú bí wo Fubara, Wike ní kẹ́ ẹ fojú àìdá wò, nítorí wọ́n lòun náà fẹ̀sùn kàn. Èèyàn ti Wike ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn ká tó wá mú tàwọn pátì ti àwọn ti èèyàn Fubara wá. Òun náà ló sì ṣiṣẹ́ atótónu tí Wike ní òun ní speaker Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Rivers. Bẹ́ẹ̀ ni eléyìí náà ní àá pé kò lè jẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ dá confusion lẹ̀ ni, wọ́n fẹ́ break bone, pé ṣé bí ààrẹ Tinubu ti dá sí ọ̀rọ̀ yìí, wọ́n sì ní kí oníkálukú wọn, àwọn méjèèjì, party méjèèjì kan rè withdraw ẹjọ́ ní kóòtù kan bá ń fọwọ́ sí i, wọ́n sì parí ẹjọ́. Ṣùgbọ́n lẹ́yìn àṣà wọn ti Wike ò tí withdraw ẹjọ́, wọ́n ní Fubara ó ṣẹjọ́ o.
Òun náà lọ ti gbọ́ yẹn o. Gbogbo bí update rẹ̀ bá ṣe ń lọ, àmọ́ mú wa fún yín. Wàhálà Rivers ti pọ̀ jù. Ó dá oníbàyẹn jẹ́ atara ṣàṣàkà dé ìpínlẹ̀ Sokoto, níbi tá a ti gbọ́ wípé gómìnà Sokoto mọ̀ ṣe bẹ́bẹ́. Wọ́n fowó aráàlú, owó ara wọn, owó ìpínlẹ̀ wọn, wọ́n fi ra odidi bàálù jet ayára ju àṣà lọ, ayára bíi eagles. Wọ́n lò náà ra o bàálù tó fi ń jagun. Wọ́n ní wọ́n wá ti hand over ẹ̀ lé Ministry of Defence, iléeṣẹ́ ọmọ ológun. Wọ́n wá ní mínísítà tán fẹ̀sùn kàn láìpẹ́ yìí, ìyẹn Minister for Defence táwọn èèyàn ní kí ààrẹ Tinubu yọ ń pò, ṣùgbọ́n tán sọ nǹkan kan lé lórí, ìyẹn Mẹ́tawálé. Bó tiẹ̀ jẹ́ wípé a gbọ́ pé wọ́n fẹ́ ṣe reshuffle, àtúgbọ́n nǹkan kan mọ́ lórí reshuffle. Wọ́n ní òun ló ṣàbẹ̀wò sípínlẹ̀ Sokoto níbi tó ti lọ sí àyẹ̀wò ọkọ̀ bàálù ológun ayára bíi eagle yìí, tó ìyẹn ayára bíi idì, tí wọ́n rà fún iléeṣẹ́ ológun láti dojúkọ àwọn Boko Haram tí wọ́n ní wọ́n ti gba gbogbo àkóso local government ní Sokoto. Wọ́n náà ń ṣe ìjọba ní local government ní ìsìn. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà tó ti tú yáyá jáde síta, wọ́n sì ń béèrè lọ́wọ́ ara wọn pé sí ẹni tí wọ́n fẹ̀sùn kàn náà ló yẹ kí wọ́n tún hand over jet tuntun lé lọ́wọ́? Mo lé mi ò mọ o. Ẹ̀rí Ministry of Defence l'Àbújá kẹrì question wọn. Anyways, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ò ní ìdí ẹ̀ torí àwọn ìfòlókè tí wọn orí ilẹ̀ náà ti máa ń rìn. Wọ́n ní gbogbo tí wọ́n láyè wọn mọ̀jú pick up lọ. Wọ́n ní pick up náà wọ́n rà fún wọn. Wọ́n ń lo káà náà o, ṣùgbọ́n wọ́n máa ń lo helicopter náà, ṣùgbọ́n wọ́n ní wọ́n lo jet níléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní àwọn iléeṣẹ́ ológun tójú òfurufú, wọ́n láwọn náà máa ń fò lókè yẹyẹyẹyẹ. Ó dẹ̀ jẹ́ amúwá fún yín fọ́nrán ibi tí Mẹ́tàwálé, Minister of Defence, tó ti rèé sí àyẹ̀wò, tó sì rèé gba ọkọ̀ bàálù òfurufú tó fi ń jagun. Ó rèé gbà á lọ́wọ́ gómìnà Sokoto on behalf of Sokoto. Irú nǹkan báwọn Sokoto náà ti lò tán ti fi dojúkọ àwọn Boko Haram. Ẹ bá ń sá sílé agbára pápápá.
His Excellency, the Executive Governor of Sokoto State, for providing these facilities for our troops. You see, we have been talking about army and the governors. The governors are doing their best to ensure the safety of their people. So today we are here with His Excellency, the Governor of Sokoto State, and we have visited the facility that was given to the armed forces in order to erect some of the facilities that were our helicopters and the attack helicopters.
Operation. We are here to inspect and to see how far the level of preparedness about this new special operation. And you can agree with me now with the development of the Alpha Jet in the state, it will go a long way on fighting this crime and the criminalities in our Northwest zone.
Ìròyìn táwọn àmọ́ fi káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí, ó ní tí àwọn ọmọ Nàìjíríà ní Lebanon, ìdáhùn wọn sí ìbéèrè gọ́ọ̀mẹ̀ntì ó panilẹ́rìn, ṣùgbọ́n ká pa ti àwàdà tì, ká fi ti àwàdà sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ ibùsọ̀ sí ni lẹ́nu, ó buyọ̀ sí o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní kàkà táwọn ò fi padà wá sí Nàìjíríà, wọ́n ní àwọn ò dúró ní Lebanon níbi tó ti ń ju àdó olóró tó ń dún gbàmù. Wọ́n lẹ́rù ò bá wọn, wọ́n lẹ́rù Nàìjíríà bá wọn ju Ogun tí ń ṣẹlẹ̀ ní Lebanon lọ́mọ ní àhá ń ó gbìyìn débẹ̀ yìí náà kọ́ ha. Wọ́n ní tí ìjọba Nàìjíríà bá fi ọkọ̀ bàálù ránṣẹ́ láti wá gbé àwọn kúrò ní Lebanon, wọ́n ní àwọn ò ní wá, àwọn ò ní padà sínú ogun Nàìjíríà. Mo ní ogun wo ló ń lọ Nàìjíríà? Wọ́n lógun ebi, wọ́n ní ogun Boko Haram, wọ́n ní ogun ajínigbé, wọ́n ní ogun ibi tó ti ń ta ẹ̀yà ara èèyàn, wọ́n ní ogun àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn láwùjọ tó sì jẹ́ pé àwọn gbajúmọ̀ àwùjọ yín náà ní tẹ́ ń ṣe bàbá sí. Wọ́n láwọn Nàìjíríà ní Lẹ́bánọ́nù, wọ́n sọ fún iléeṣẹ́ ìròyìn BBC, kì í sáàyà ló gbé ilé yìí o, pé ó tẹ́ àwọn lọ́rùn pé kí àwọn dúró ní Lẹ́bánọ́nù ju kí àwọn padà sí orílẹ̀-èdè Nàìjíríà lọ. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìkọlù ń lọ lọ́wọ́ ní apá àríwá orílẹ̀-èdè Lẹ́bánọ́nì. Agbẹnusọ fún iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ òkèèrè ní Nàìjíríà sọ fún àwọn oníròyìn ní ọjọ́ 11 oṣù kẹwàá pé 70 èèyàn ló ti forúkọ sílẹ̀ nínú èèyàn 2,000 tó wà ní Lẹ́bánọ́nù pé wọ́n fẹ́ padà sí Nàìjíríà, nígbà tí 70 péré nínú 2,000 tán bá ní àwọn nífẹ̀ẹ́ àti padà, táwọn yòókù ní ẹ̀fì àwọn lẹ̀ ń pé àwọn yọ̀ǹda ẹ mọ́ lọ, àwọn òrebì kan. Ó ní ó dìgbà tí wọ́n bá rí èèyàn tí bàálù rẹ̀ pé tó lè gbé kàn mọ́ sanwó lọ sanwó bọ̀ kàn tó lè gbèrò kò ní Lẹ́bánọ́nù. Ilé ilẹ̀ lè rí lọ́dọ̀ àwọn òyìnbó, bó ṣe èèyàn kan wọ́n ń gbé lọ́nu, ẹ̀mí èèyàn jọ wọ́n lójú, wọ́n sì kọ́ kàn lọ kàn bọ̀ bí ẹ̀ márùn torí ẹ̀mí èèyàn ẹyọ kan. Àìmọye mọ́tò bọ́ọ̀sì ń bí tán tẹ ọyẹ́ sí fún ọ, wọ́n tún fi window blind sí kó òun mọ́ bá pọ̀, ó tún gbọ́ music, ó tún charge, ó wà fẹ́fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ tó tiẹ̀ ní mọ̀ pé inú mọ́tò ló wà. Wọ́n máa ń gbé èèyàn ẹyọ kan ẹyọ kan tó bá ti ó ń lọ́nu kì í dúró. Bẹ́ẹ̀ náà ni bàálù wọn, pàápàá jùlọ tí distress call bá wà, bó ṣe èèyàn kan wọ́n ń gbé lọ́nu. Ṣùgbọ́n wọ́n ní àwọn ò ní ṣe bẹ́ẹ̀ ń tà wọ́n Nàìjíríà torí ọ̀wọ́n epo yìí. Kì í ṣe epo bẹtiró nìkan ló wọ́n, epo táwọn ó bù sínú pléènì náà ó wà lára epo tó wọ́n. Wọ́n ní àti wípé ọmọ tó bá sípa lòbí ẹ̀ ń gbé. Wọ́n náà ọmọ Nàìjíríà tó wà ní Lẹ́bánónì, wọ́n ló tẹ́ àwọn lọ́rùn bọ́n ṣe ń ṣe ayé King James Version bẹ́ẹ̀. Lára ọmọ Nàìjíríà táwọn oníròyìn bá sọ̀rọ̀, ó ní òní ìyá tó ń ṣe àárẹ̀ Nàìjíríà, òun sì ní bàbá. Ó ní ta ni yóò tọ́jú wọn fóun? Ta ni yóò bá òun san gbèsè òun ní Nàìjíríà? Ó ní ó pé òun kóun kú sí Lẹ́bánónì ju kóun padà sínú ìyà Nàìjíríà lọ. Ó mọ̀ ga o. Ẹni ọdún 25 náà ló ti ń gbé ní Lẹ́bánọ́nì fún ọdún 5, tó sì ń ṣiṣẹ́ fún ìdílé kan. Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ náà ni, ṣùgbọ́n ó sá kúrò nígbà tí ìkọlù Israeli pọ̀ sí. Ó sá lọ Beirut. Àwọn tó gbà síṣẹ́ jájú lẹ̀ o nígbà tí èéfín bolẹ̀ ní Beirut lásìkò ìbúgbàmù yìí. Wọ́n ṣèlérí láti máa tẹ̀síwájú láti san owó oṣù rẹ̀ fún èyí tó jẹ́ $300. Èló $300 jẹ́ ní ìsìn Nàìjíríà? Ah, owó tó pọ̀, owó tó pọ̀ díẹ̀ ní o. Ọmọ ọ̀dọ̀ mélòó ní gba almost 500,000 Nàìjíríà? Ọmọ ọ̀dọ̀ mélòó? Àwọn ọmọ ọ̀dọ̀ tí ń ṣiṣẹ́ ní ilé Dangote kan, ilé Ọ̀tẹ́dọ́lá, àwọn olówó, bàbá Davido, èlò náà ń fún wọn? $300. Ah, ó ní ó pè òun kò mọ gbanú ogun ju kó ń padà sí Nàìjíríà níbi tí ìyà ó ti jẹ òun. Bí ìkọlù iṣẹ́ ìṣe ń gbòòrò sí ní Lẹ́bánọ́nù láti lé ikọ̀ Hezbollah síta, ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè lágbàáyé ni wọ́n ti kó àwọn èèyàn wọn kúrò. Ìjọba Nàìjíríà náà darapọ̀ mọ́ wọn, tí wọ́n sì kéde láti kó àwọn Nàìjíríà kúrò ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà bẹ̀ kìtì kún o. Ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń gbé ní Lẹ́bánọ́nì ló ń gbọ́ bùkátà àwọn èèyàn wọn nílé o. Roland Agbobiviosa, alága àwọn Nàìjíríà ní Lẹ́bánọ́nù, sọ fún àjọ àwọn oníròyìn, agbègbè Nàìjíríà kò pé ní rárá. Òun náà sọ bẹ́ẹ̀. Ó ní ó tún ní ọ̀pọ̀ gbàgbọ́ pé àlàáfíà yóò jọba láìpẹ́ láàrin orílẹ̀-èdè méjèèjì, àti pé ọ̀pọ̀ àwọn Nàìjíríà ń ṣe iṣẹ́ gidi tó ń san owó ní Lẹ́bánọ́nì. Àbẹ̀wò rí nǹkan láàrin Òkun Pupa àti Fáráò. Wọ́n ní kán mú kan, wọ́n yá ní àwọn ò bẹ̀lú òkun kàkà táwọn ò fi padà sọ́dọ̀ Fáráò. Mi ò rí wọn bú. Bí ìgbà tán bá ní ikú yá ju ẹ̀sìn lọ ni àwọn ò wá padà lérè ìṣẹ̀sìn náà tán tí ń rọ́wọ́ mú lọ sẹ́nu tán tó ń tọ́jú àwọn èèyàn bí ò tiẹ̀ mọ́, bó tiẹ̀ jẹ́ pé owó wọn mọ́ wọn bá owó náà kéré, 300 lóṣù. Ọlọ́run ṣàánú wa. Ṣùgbọ́n lọ́rọ̀ kan o, wọ́n ti láwọn ò padà. Wọ́n ní ojú ogun lé Nàìjíríà, wọ́n níbi táwọn wà ń gan, wọ́n ló pé àwọn Ọlọ́run ó sọ àwọn kí Nàìjíríà gbé bàálù rẹ̀ padà, pé àwọn ò tẹ̀lé wọn lọ́ọ́lé. Bó bá sẹ̀yìn náà ń kọ́ Kọ́lọ́ ń ṣàánú wa. Ó dá wà ní rí jù báyìí lọ nínú ìròyìn ti àṣálẹ́ ìpàdé ọlọ́mọlé. Gítà tá a fi bẹ̀rẹ̀ náà láàbì ṣe báyìí báyìí. Ẹ̀ ń ó pàdé yín lọ́la láyọ̀ nínú àlàáfíà nínú ìpàdé ọlọ́mọlé ìtọ́lá. Èmi bá àròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà káàbọ̀, ibà rìn gìnìgìnì. Mo ti tíkù yín pẹ̀lú ìròyìn tòní. Ibà létéńté, ibà ìfẹsowápọ̀, ibà ìsúdírẹ́sàn, ibà go straight to the point. Èmi náà ní ibà kéde fún Yorùbá Nation. Ó dá ibà gítà abẹ́rẹ́ nǹkan, ibà musician, ibà Bob Marley, ibà white. Ó dàárọ̀.